Bàbá Àrà of blessed memory. Mo kí gbogbo sẹ̀lẹ̀ káàkiri àgbáńlá ayé, ẹ kú àmójúbà Genesis o.
Ọlọ́run púpọ̀.
Mo kí gbogbo ọmọ ìjọ mímọ́ ìjọ sẹ̀lẹ̀ káàkiri àgbáńlá ayé, ẹ kú àmójúbà rẹ̀ Prophet Ọládélé.
Atóni ìgbà yóò.
Genesis ó ti dé o.
Ọba tó láyé àtó bá jayé o.
Gbogbo ọmọ ìjọ Genesis àti gbogbo olólùfẹ́ Genesis káàkiri àgbáńlá ayé, ẹ so love.
Ọba Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o.
Sóyà yín lẹ́nu níjó ní tí mo lóde ẹ̀ní kéde.
Má jẹ́ kó Yà ọ́ lẹ́nu.
N gbọ́dọ̀ fẹ́nu mi kéde kú èèyàn àfi kọ́ lọ rè máa ṣe wíìlì.
Ọlọ́run bá mi lé. Ọlọ́run gbé mi ga. Ọlọ́run gbé mi ga o. Yà ọ́ lẹ́nu. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Ṣé ó yà ọ́ lẹ́nu? Ìfẹ́ Ọlọ́run pọ́n mi lé. Ìfẹ́ Ọlọ́run gbé mi ga. Ṣé ó yà ọ́ lẹ́nu ni ọ̀rẹ́? Má jẹ́ ó yà ọ́ lẹ́nu o. Ìlà rírọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láyé mi ni. Májẹ̀mú tó bá mi ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú ṣẹ́ ni o. Àbọ̀ mọ ọba tí mo gbójúlé.
Ẹ̀hẹ́n.
Ṣó mọ ọba tí mo fẹ̀yìntì?
Wòlíì tí mo mú wá lálẹ́ yìí, àbẹ́ ẹ̀ mọ wòlíì tí mo wá sọ̀rọ̀ nípa ẹ̀, àbẹ́ ẹ̀ mọ wòlíì tí mo mú wá lálẹ́ yìí, wòlíì olókìkí.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o.
Wòlíì tó ṣe ọ̀kánjúà rẹ̀ lọ́ṣọ̀ọ́.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o.
Wòlíì tí kì í sọ ní jẹkújẹ òun ni.
Wípé Ọlọ́run pọ́n mi lé. Wípé Ọlọ́run gbé mi ga.
Wòlíì tí mo mú wá lálẹ́ yìí kò pé ọlọ́ọ̀fù hùn. Ìjọba ọ̀run ní ń retí.
Ẹnìkan ò mọ pa ibi lójú ọ̀run.
Ẹyin.
Kò sẹ́ni tó mọ pa ọ̀nà afẹ́fẹ́. Kò sẹ́ni tó mọ bí egungun ṣe ń dàgbà nínú aboyún o. Bẹ́ẹ̀ ni kò sẹ́nìkan tó mọ pa ọkọ̀ lórí òkun. Mo wá títí mọ̀mọ́ rí o. Ọ̀nà
Wòlíì olókìkí tí mo mú wá lálẹ́ yìí.
Ọ̀nà ìyanu náà ni.
Mọ̀lẹ́ oṣù sí àfẹni tí ọ̀bá ní lébáláyè.
Kò ṣeé tú.
Àti mú àwọn wòlíì wá, ṣùgbọ́n eléyìí confirm. Tó o bá gbọ́ confirm confirmento. Ọ̀dà ẹ̀ka alẹ́ bàbá wòlíì, ẹ fojú hàn kẹ́ ẹ fara hàn, ẹ fàdúrà wọlé bẹ́ẹ̀ ṣe wọlé.
Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tí a rí gbà lónìí.
Kábíyèsí.
Ẹ̀yin ni Ọlọ́run olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn gbogbo ènìyàn. A ní ẹlòmíì torí ẹ̀ la ṣe wá sọ̀dọ̀ yín.
O o.
Gbogbo ọkàn tí ó wá sí ọ̀dọ̀ yín lénìí nípa ètò yìí, mo gbàdúrà pé gbogbo ohun tó jẹ́ ìyọnu láyé wọn, kẹ́ ẹ̀ yanjú ẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ìbẹ̀wò yín là ń fẹ́ lónìí o. Ìdáǹdè àti ìwòsàn, ìṣẹ́gun àti ìmúláradá, ìtọ́ni àti ìgbaninímọ̀ràn wọnú ayọ̀ àti ògo, bàbá, ẹ ṣe fún wa lórúkọ Jésù.
Amen.
Ògo ni fún orúkọ yín, torí pé àgbàlá lórúkọ Jésù Olúwa wa.
Prophet Reuben Àìkọrẹ, èmi wá fi kinní kan kún orúkọ yín o. Mo sọ yín di Prophet Reuben Àìkọrẹ Ọlọ́rẹ. Ẹ̀yin gan lọ́yẹ̀ wọ́n mọ̀ pé ní Reuben Ọlọ́rẹ. Ṣé ẹ bọ́lọ̀ ń múlẹ̀ pẹ̀lú ọrẹ títa ni? Níjọ́ tí mo ti délé ayé mi, ẹ̀yin tẹ́ ẹ wà ní stúdíò, bí n bá parọ́ ẹ mọ́ já mi o, mi ò tí ì rí wòlíì kan tí ń tọrẹ bíi bàbá ẹ̀ rí. Èéṣe ìyàwó yín yàtọ̀ fún gbogbo wòlíì, kò sí pé ẹ má débi tẹ́ ń lọ, ẹ yìí sì parọ́ lọ́ni lọ́wọ́ gbà. Ṣùgbọ́n tá a bá mú wòlíì tó ríran ní Nàìjíríà, tọ́jẹ́ tinú tẹ̀yìn, ìran tó kílẹ̀ àyàtọ̀ fún bàlùbàlù, àní gbàgbé wòlíì Reuben Àìkọrẹ nínú wọn o.
Ó kọ Reuben Àìkọrẹ, ó kọ tó lágbára ni. Bàbá, ìdí kínìdí tàdúrà ò fi gbà bíi tàtijọ́ mọ́?
Ẹ ṣé olóòtú. Ìdí tí àdúrà ò fi gbà bíi tàtijọ́.
Ẹ sọ fún ọ, ẹ gbàdúrà fún ọ lórúkọ Jésù. Gbogbo òkà tó bá lè bá yín sí à prógráàmù yìí, bí ó ṣe rí fún wọn, ẹ bá ń gbàdúrà fúnrú ọwọ́ bẹ́ẹ̀, irúfẹ́ ọwọ́ bẹ́ẹ̀.
Gbogbo àwa tí a ń ṣe à program tàbí tá a fẹ́ ṣe àrẹ̀, mo gbàdúrà pé ọwọ́ yín kó máa ṣe rere lórúkọ Jésù.
Àmín.
Ìdí tí àdúrà tí ò fi gbà, ìbéèrè tèmi ni ọ̀rọ̀ tí a fẹ́ sọ̀rọ̀ lónìí ó dàbí ìbéèrè kí nìdí, ìdí kíni, kí ni ìdí túmọ̀ sí, kí ló dé, kí ni ìdí tí àdúrà ò fi gbà?
Why?
Ó ń ṣẹlẹ̀ lénìí pé ogunlọ́gọ̀ àwọn èèyàn náà ń gbàdúrà, ṣùgbọ́n wọn ò mẹ́ni tán ń gbàdúrà sí. Àwọn wòlíì náà wọn ò dá Ọlọ́run mọ̀ tó bó ṣe yẹ kán mọ̀ kán tó máa lo ẹ̀bùn tàbí lo agbára wòlíì.
Kábíyèsí Ọlọ́run.
Ìgbà tá a bá dá mọ̀, á máa ṣe nǹkan kan kò ní lójú. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn èèyàn ti gbàdúrà lónìí tó dàbí ẹni pé àdúrà ò gbà. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì tí wọ́n bá ń gbàdúrà fáwọn èèyàn, bí o bá ṣe tó ni wọ́n ó ṣe rìnà sí ẹ.
Wọ́n á máa fi rí títóbi èèyàn ríran sí yàn.
Ẹnìkan ti wá mi wá rí lọ́dún díẹ̀ sẹ́yìn, ó lọ páàkì mọ́tò ẹ̀ sí ibi tó jìnnà sọ́dọ̀ mi. Èrò pọ̀ tán fẹ́ rí mi. Bó ṣe wọlé, mo ní kó lọ gbé mọ́tò ẹ̀ wá. Ó ní bó mo ṣe mọ̀ pé mọ́tò òun gbé mọ́tò lọ. Mo ní tí ò bá gbé mọ́tò ẹ̀ débi, mo ní mi ní dá lóhùn. Ìgbà tí mo á ní màá dẹ̀ fi hàn ẹ́ pé èmi yàtọ̀ o láàárín wọn. Mo wá ní kó lo ìmọ́lẹ̀ ẹyọ kan ṣoṣo.
Ìmọ́lẹ̀ ẹyọ kan.
Ẹ̀jẹ̀ ọmọ rẹ̀ máa ń gbẹ. Wọ́n ti gbé káàkiri lọ ìlú èbó, káàkiri káàkiri, kò lójútùú. Mo wá ní kó lọ fi nu ara ọmọ yẹn. N tí ò kì í yé Ẹyọ kan, ara ẹ̀ wá yá.
Kándù ẹyọ kan.
Now, n tí ò kì í yé àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ wòlíì lẹ́nu ni pé, tàbí àwọn èèyàn tó ń pera ní ìránṣẹ́ Ọlọ́run ni pé, n tá a bá gbà lénìí tàbí n tá a fẹ́ jẹ kò lè pẹ́ lọ́wọ́ wa tá a bá fi èrú ẹ̀tàn gbà á. Òmíì ni wípé kò sí ẹni tó níṣòro tá a bá tàn lénìí, tó bá dọ̀la tí ìṣòro bá lọ, yóò mọ̀ pé àdánlóró. Ṣùgbọ́n àdúrà ọ̀gbàmọ́ lénìí torí pé àwọn ènìyàn, ìhà tí wọ́n kọ àwọn wòlíì, ẹlòmíì ó ń ríran bàìbàì ni, ìran rẹ̀ ó tún jọ lójú.
Ìran yẹn ò clear.
Kò ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni mo ń bọ́ sí.
Kò kójú òṣùwọ̀n.
Látijọ́ tí mo ti ń jíṣẹ́ tí mo ti máa ń ríran, mi ò ríran sí èèyàn kó béèrè béèrè.
Kó fail rí.
Kó kàn tiẹ̀ béèrè béèrè pé bàbá o, ó kù kan o tó ìṣòro tí ń ṣeun tó ń bá wa.
Èèyàn bíi 11 péré lẹ́lẹ́ bá sọ̀rọ̀ ń jò ní.
Bẹ́ẹ̀ni.
112 ló padà pè yín.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ sì dá gbogbo wọn lóhùn tí wọ́n sì ń bẹ̀rẹ̀ sí ní ṣàdúà.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ gbọ́ kọ̀ọ̀kan wá lé ní níbo lọkọ̀ ń ti wá?
Nínú ètò tí mo ṣe níbí, ibẹ̀ lọ́lọ́run ti rán ẹni yẹn sí mi. Ẹnìkan kọ́ ti pè mí lẹ́kọ̀ọ́ pé òun fẹ́ gbé mọ́tò, àmọ́ ní mi ò mẹ́, èmi ò déédéé gbẹ̀bùn.
Ìṣòro. Ọrẹ a máa fọ́ wòlíì lójú?
Yàtọ̀ sí fọ́ lójú, ọmọ rán wòlíì lọ ẹ̀wọ̀n.
Ọrẹ lè rán wòlíì lọ ẹ̀wọ̀n?
Kò sí tí ò lè sọ wòlíì dà. yóò sọdẹ lẹ́sìn.
Ẹ sáà wò.
Ìgbà míì a máa ń sáré gba ọrẹ. Ọrẹ tá a máa ń sáré gbà, á béèrè ta lẹ́ni tó gbọ́rẹ wá, níbo ló ti rọrẹ. Ṣé mọ̀ pé ayé ti di nǹkan míì lénìí? Ẹlòmíì ọrẹ tó gbé wá, bóyá n tó lọ ṣe ò dáa, ìwà tí ń wú ò dáa, iṣẹ́ tí ń ṣe ò dáa, á wá ní òun fẹ́ fi ọrẹ tu Ọlọ́run lójú, á gbé fún wòlíì. Ṣùgbọ́n nígbàkigbà tí wàhálà bá dé, tí wọ́n bá bóyá nǹkan kan ṣẹlẹ̀ sí tán mu, wọ́n á wá dọ́dọ̀ wòlíì.
Ẹni tó ní ẹ lọ gbé mọ́tò lẹ́kọ̀ọ́, bó o ní tiẹ̀ ṣe jẹ́?
Ó gbọ́ nú ètò yìí ni mo sọ.
Ṣé ètò tó kọjá náà lọ gbọ́?
Ẹ tó kọjá ló gbọ́. Ó dẹ̀ pè mí, mo ní kó jẹ́ kí n wádìí rẹ̀ dáadáa, kì í ṣe nínú ẹ̀mí o, àwọn tán mọ̀ ọ́, mo ní kó fún mi nọ́mbà wọn kí n lè wádìí irú iṣẹ́ wo ló ń ṣe, ọ̀nà wo ló gbà rí, ṣé ṣe ń tí yóò di wàhálà sí mi lọ́rùn. Ṣé mi pé tí ò níyà ní ìmẹ́gbẹ́ ẹ̀yìn ẹ̀ ń bá dẹ̀ mọ̀ àyàn kì í dáràn.
Ẹskísà, ìran yín 99.9% ní fi máa kílíà, ṣe é wẹ̀jú ni?
Irọ́, ṣe rí.
Ọ̀nà fẹ̀mọ́dẹ́kẹ̀lẹ̀ mọ̀ ti wà.
Ẹ wọ́n mà gbóná gbogbo ọbẹ̀ ibi ẹyẹ ti ń dá kẹ́ẹ̀kẹ́ẹ̀kẹ́.
Òótọ́ ni. Ṣe rí, ibi a bá ti gba nǹkan ni mo ń dìtà mi. Ṣe mọ̀ pé mo sọ fún yín pé Deeper Life ni mo ń lọ, tẹ́mi Ọlọ́run ti bà lé mi.
Ó, ẹ wí bẹ́ẹ̀ nígbà tẹ́ ẹ wá kẹ́yìn.
Nígbà mo wá kẹ́yìn.
Ẹ ní gbèsè pọ̀.
Gbèsè pọ̀, and then ibẹ̀ lẹ́mí Ọlọ́run ti bà lé mi. So tẹ́ ẹ bá gba nǹkan lórí sun mímọ́, yóò rọ̀ yàn lọ́rùn. Ẹ̀yìn ìgbà yẹn, tá a bá lẹ́kọ̀ọ́, tá a bá lẹ́bùn, á sọnù mẹ́bùn lára ni.
Pẹ̀lú aṣọ funfun tẹ́ ẹ wọ̀, ẹ sì tún nígbàgbọ́ nù ìjọ tẹ́ ẹ ti kú yẹn.
Ah, mo nígbàgbọ́ inú ẹ o.
Ṣé lóòótọ́?
Ah, mo fẹ́ràn wọn. Bàbá yẹn gan ni bíi founder fún mi. Mo mọ mi ò rí wọn rí, but mo ń listen sí wàásù wọn, màá gbẹ́kọ̀ọ́, màá wo nǹkan.
Tẹ́ ẹ sì jọmọ jọ wọn.
Ẹnu tó fi yàtọ̀ ni pé ẹ mọ̀ pé ìhà kan la dojúkọ ńgbà náà. Ìgbà táwa bẹ̀rẹ̀ ṣe lé, àwa rí i pé kò sí tọ́lọ́hún ò lè lò láti dáhùn lóhùn. So nígbà míì, doctrine onímọ̀ ń dìtà mí bá dùn ó ṣe gbà.
Ó o.
Ìgbékalẹ̀ tèmi, ìgbékalẹ̀ tẹ̀yìn, ìgbékalẹ̀ àwa tá gbogbo àtàwà studio, ó máa yàtọ̀. Ṣùgbọ́n nígbàkigbà tí n bá ní ìgbékalẹ̀ tèmi tí mo fẹ́ káwọn èèyàn kan máa ṣe bẹ́ẹ̀, ìgbà míì àwọn èèyàn sọ pé, "Ah, sótọ́?" Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè náà máa ń béèrè pé sótọ́ kéèyàn wẹ̀wẹ̀ odò. Màá fi hàn pé Jésù ti ṣe rí fẹ́ni tójú rẹ̀ fọ́, ó fẹ́ là lójú, ó gbóhùn pé bó ṣe ń là wọ́n lójúmọ́ lélẹ̀ lójú bẹ́ẹ̀ o. Fi itọ́ sí àmọ̀ kó o fi sí ojú rẹ̀. Ó fi itọ́, Jésù wá dọmọ ọdún kan tí ń fi itọ́ àti ìpẹ́ ṣeré, ó wá fi sámọ̀, ó fi wọ̀ ẹ́, ó fi mọ̀ lójú, ẹni yóò ríran. Ó wá ní kó lọ wẹ̀ inú adágún Sílóámù. Bó dẹ̀ ṣe wẹ̀ ńbẹ̀, ó ríran. Ṣùgbọ́n lónìí, àwọn èèyàn ń tí a mọ̀, ìwọ̀nba tí a mọ̀ la rò pé ọlọ́mọ ń gbà. And then ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń dúró pé ẹnu tí mo mọ̀ ẹ́ náà ni bọ́lá bá fẹ́ ṣe ìyanu láyè mi yóò ṣe. Ṣùgbọ́n pàtàkì ibẹ̀ ni pé kò sí ọ̀nà tọ́lọ́run ò lè gbà dá wa lóhùn.
Kábíyèsí
Ọ̀nà tí ń gbà pọ̀, ọ̀nà tí ń gbà pọ̀. Ṣùgbọ́n ìṣòro bẹ̀ ni pé a kì í listen sóhun Ọlọ́run ni.
Ẹ sáà wò.
Ṣé ẹ rí, tá a bá gbóhùn bó ṣe yẹ ká gbọ́, kò ní símúṣẹ ìran, ìyanu ò ní ṣẹlẹ̀. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni mo ti lọ lé wòlíì, mo ti lọ gbàdúrà, mo ti náwó, kò sí tí mi ò ṣe, ṣùgbọ́n àdúrà mi ò gbà. Now, kí ìdí tádùá àwọn ò dẹ̀ fi gbà ni pé àwọn náà wọn ò fóòtọ́. Ok, fún àpẹẹrẹ báyìí, ẹ jíṣẹ́ fún yàn nínú ètò tí ètò tá a ṣe ní ìtọ́lọ, tí n bá gbàdúrà fún wọn, tí mo jíṣẹ́ fún wọn tán, àwọn tí ogunlọ́gọ̀ wọn náà mọ̀ gbọ́n mi báyìí, wọ́n á ní, "Bàbá, kí ni total package?" Màá ní fún kí ni n tí n bá sọ fún yín, bóyá mo ní ẹ ra àga mẹ́ta, ẹ mú báírò, ẹ kọ àga mẹ́ta sílẹ̀. Á wà ó pé èlò náà ń tàga o. Ok, ẹ sí Nàìjíríà, ọ̀nà yín jìn, tàbí wà Nàìjíríà, gbogbo amòye tó ń tàga, wọ́n ń tàga ní 2,700. Mi ní ẹ fà pé fún ní 2,900, because ara ti ń affect ogunlọ́gọ̀ àwọn èèyàn nìyẹn. Tó bá béèrè total package, tí ẹni yẹn bá ti fi lé owó tí o fẹ́, bóyá n tó fẹ́ rà tàbí o fẹ́ ṣètọrẹ àánú fún un, tó bá ti fi lé, àdúrà yẹn ò ní gbà.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yìn ìgbà yẹn agreement ti wà láàrin ẹ̀yin àti ẹ̀ pé òkè, nǹkan báyìí, nǹkan báyìí lolúwa ló máa lò tọ́nà rẹ̀ ó fi là, táyé ó fi lójútùú. And then nǹkan yẹn a gbọ́dọ̀ wò ó, ok, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan yẹn ò gbọ́dọ̀ lé. Tó bá ti lé, ẹ̀ ní agreement, àdéhùn ò sí. Now, ogunlọ́gọ̀ wa lé ní àwọn èèyàn máa ń gba àdúrà, wọ́n á máa fi àsìkò wọn gbàdúrà. Èmi ò mọ ẹ, a máa ń sọ pé bàbá wa tí ń bẹ lọ́run, ká bọ̀ forúkọ rẹ̀, kí ìjọba rẹ̀ dé, ìfẹ́ tí ẹni ká ṣe ní abí wọn ti ń ṣe ní ọ̀run. Ó ti ní kó fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí. Now, Olúwa ò le tó bá a ṣe ń pè é. Àwọn èèyàn mọ̀ lọ ké, wọ́n gbàdúrà, wọ́n rò pé torí ẹjọ́ púpọ̀ lọ́lọ́run fi ń gbàdúrà. Irọ́ o. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo dán Ọlọ́run mọ̀ dé stage pé tí n bá ké pé ìṣẹ́jú kan, ó ju wákàtí 10 tán kan tí ń gbàdúrà lọ. So tẹ bẹ́ẹ̀ bá ìhà tẹ́ bá kọ sí ni, bẹ́ẹ̀ bá ṣe mọ̀ sí ni, tẹ́ bá kọ̀ á sí pé òkè, iṣẹ́ ìrànṣẹ́ ni mo fẹ́ mọ̀ ṣe, mo fẹ́ mọ̀ kówó jọ ni o, mo fẹ́ kọ́rọ̀ jọ fọ́mọ mi ni o, mo fẹ́ kọ́rọ̀ jọ fún ìyàwó mi ni o, mo fẹ́ kí gbogbo ayé ó mọ̀ mi ni o, yóò níbi tẹ́ ṣe mọ́ tẹ́ yóò fi expire.
Ẹ́.
Ẹ kò ní pẹ́. Now, tó bá pẹ́, yóò mọ̀ gbàdúrà. Ìgbà míì ó máa ń yà mí lẹ́nu táwọn èèyàn bá rìnà sí ọ, ẹ ìrìnà tó sì rí yẹn sì máa wò kí ni ìmúṣẹ rẹ̀. Kí ni ìmúṣẹ rẹ̀? Ẹnìkan ó gbọ́ nínú program tá a ṣe ní ìtọ́lọ̀ yìí. Ẹni ẹ wá wá látẹ̀kọ́, wọ́n pè mí, wọ́n ní kí ni káwọn ó ṣe. Mo sọ fún wọn, àwa gbàdúrà ṣe nǹkan yẹn, Ọlọ́run wá dáǹsì ọ̀rọ̀ wọn. Meanwhile, wọn ò sọ nǹkan yẹn fún mi.
And then wọ́n wá láwọn fẹ́ mọ̀ mí, láwọn bọ̀ láti kù, àwọn fẹ́ mọ̀ mí, àwọn fẹ́ mọ orí èèyàn tí mo jẹ́. And then mọ̀ dẹ̀ wá, inú wọn dùn, àjọ yọ, èèyàn gidi ni wọ́n. And then mọ́tò wọn òkè báyìí náà páàkì ẹ̀sì ṣe ló ṣe dọ̀rọ̀dọ̀rọ̀ mi torí ẹ̀ jíṣẹ́ mi fún wọn. Mọ́tò tó yẹ pé bóyá mẹ́tẹ̀ wà ń bàdàn ni.
Ẹ kò mọ́tò yẹn ò.
Mi torí ẹ̀ ìfún mo tún sìn àdébí mọ́tò tó kó búrẹ́dì fún mi, wọ́n ta mí lọ́rẹ. And then ẹni tó gbàgbọ́ iṣẹ́ rí sọ̀rọ̀ ta nílé ni pé ìran la gbẹ́kẹ̀lé, àgbẹ́kẹ̀lé ẹni tó níran. Gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi lẹ́ni, tẹ́ ẹ bá ti jẹ́ pé ìran lẹ gbẹ́kẹ̀lé, ẹ gbẹ́kẹ̀lé ẹni tó níran, wàhálà ó máa ń fèlè yàn. Ìgbà míì àwọn èèyàn ò níran, wọ́n á ní ìran gidi, kò ní símúsẹ́ mẹ́. Kò ní símúsẹ́. Ìgbà míì wọn àwọn èèyàn gbàdúrà, yóò dàbí ẹni pàdúrà àwọn ò gbà. Now ìgbàkigbà tó bá ń gbàdúrà fún yàn, tó ń wojú Ọlọ́run fún yàn, táwọn kan ó gbà nínú àwọn tí wọ́n gbà nínú wọn, wọ́n ti ṣe mí lóore. Mọ́tò tí mo gbé wálé ní tí mo gbé wálé ní tọ́lọ́kọ́ nìyẹn. Mo sọ fún jẹ́ pé mọ́tò kan ni mo ní, mo ní 13 ni mo ti ní.
Mo ní mi ò tí ì rí wòlíì olóòótọ́ bí irú yín rí, kí wọ́n ó sì fún yàn ní nǹkan, a sì sí ń bẹ̀, a sì yàn tẹ̀lé yín, kẹ́sì sọ pé bàbá olóòtú, a dúpẹ́ lórí ètò yín o, wọ́n fún wa ní nǹkan báyìí o, ẹ jẹ́ ká gbèdé, ẹ jẹ́ ká gbèdé, ẹ jẹ́ á gbèdé, mò ń bọ̀, ẹ̀ ń sùn lẹ̀.
Ṣe rí ojúṣe gbogbo èèyàn ni bó ṣe yóò rínu tó wáyé pé n tá à ń wá kì í ṣe fara wa, tó yẹ pé ṣé à ń ṣẹ́ fọlọ́run ni. Ẹ ìgbà tí èmi kọ́kọ́ wá bí, kò sẹ́ni tó mọ̀ mí lórí ètò yìí. Mo ti lọ káàkiri rédíò, ṣùgbọ́n kò sẹ́ni tó mọ̀ mí náà. Tẹ́nìkan bá wá ta mí lọ́rẹ tí mi ò sọ fún yín, fún kíni kíni tí mo fẹ́ mú jáde mbẹ̀?
Báwo lèèyàn ṣe lè jogún ìran rírí, ìran tá à ń rí?
Iṣẹ́ ríran rírí, ẹ mọ̀ bó ṣe jẹ́, ẹ̀bùn ni. Kì í ṣẹ́mi mímọ́ nìran rírí. Ara ibi wọn ti ń gbé pápọ̀ síra wọn nu. Ẹ̀ ń bá ti ń ríran wọn ló ti lẹ́mìí mọ́ nọ. Iṣẹ́ tẹ̀mí mọ́ ń ṣe ni pé ká ẹ̀bùn lásán ni, ẹ̀bùn ni.
Èèyàn lè lẹ́bùn ẹ̀ ìran Ìran rírí kó sì mọ́ lẹ́mìí mímọ́.
Ṣẹ̀dẹ̀rẹ́bùn yẹn Ṣẹ̀rẹ́bùn yẹn, àtọ̀run tí wọ́n wá. Gbogbo tí ẹ jẹ́ lẹ́ni àti tẹ́ ń ṣe lẹ́ni tó ń ṣètẹ́wọ́gbà létí àwọn èèyàn, àtọ̀run lẹ ti mú wá.
Kábíyèsí Olódùmarè.
Ṣùgbọ́n tẹ́ bá mú alátọ̀run, ìdílé tó ń kàkú bá bọ́ sí, wọ́n lè daṣọ bò ó. Tán bá daṣọ bo ẹ̀bùn yẹn, èèyàn wà á rí rẹ̀ bí èèyàn kan lásán, ẹni tó ṣòfò. Bọ̀ tí ń bò bá yá, tẹ́ bá ń gbàdúrà káàkiri, tẹ́ ń gbàdúrà, tẹ́ ń wojú Ọlọ́run, wọ́n á wá ṣe aṣọ yẹn, ẹnìkan lọ́lọ́run ó lò tí ó gbàdúrà yẹn, kì í sóun ló fẹ̀bùn sínú ayé yín.
Òun kọ́.
Ohun tá a jẹ́ àtọ̀run la ti gbé wá. Ṣùgbọ́n ìdílé tí mo tẹ́mi ti wá, wọ́n lè daṣọ bò pé àwọn ò fẹ́ kí n jẹ. Ṣùgbọ́n gbà bá ń gbàdúrà, á wà ṣe aṣọ kúrò lórí ẹ̀. Tá a bá wá ṣe aṣọ yẹn, ìran yẹn wà jáde. Ṣe rí, torí pé èmi ò ka ẹ̀bùn sí, òun ló jẹ́ kó rọ̀ mí lọ́rùn láti rí ṣe. Ẹ̀bùn ò lè jẹ́ ń gbéraga, ẹ̀bùn ò lè jẹ́ ń sọ́ra mi dé yẹn pàtàkì. Mi ì lè lu ẹ̀bùn kí n fi mọ wá àǹfààní pé gbogbo àwọn tó bá ti ní àwọn ọ̀lọ́kọ
Wọ́n fẹ́ fẹ́ wọn.
Mo fẹ́ fẹ́ wọn, tàbí ẹni tí bá ń sunkún níbi mo ti ń
Ṣé nǹkan kan burú nù kí alàgbàjọ fọmọ jọ ni?
Ah, ẹ nínú ẹ̀sìn, ìlànà ìgbàgbọ́, gbogbo nǹkan ti change ẹ̀ ni. Ẹyọ kan tẹ́ bá ti ní ti tó ìkan gan, èèyàn lè má lè jẹ tán. Nínú ẹ̀sìn tẹ̀yìn náà lè ní mẹ́yẹn náà, wọ́n dẹ̀ sọ fún mi pé ẹ gbọ́dọ̀ lè mójútó gbogbo wọn o. Téèyàn bá ti mójútó gbogbo wọn, ìṣòro ni.
Kábíyèsí Ọlọ́run.
Now tí ìjọ tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ń fọ́kàn ìdọ̀tí láàrin ọmọ ìjọ, àdúrà tẹ́ bá ń gbà fún ẹni tẹ́ ń bá ní ìfẹ́kùfẹ́, ìpìlẹ̀ ọmọ já sí fún un. Àdúrà yẹn ò ní gbà, because bí Ọlọ́run ṣe ń ṣe nǹkan, àwámọ́rìdì ni. Agbára tí fi ń ṣe, àwámọ́rìdì ni. Ṣùgbọ́n ìran tá a nílé ní ìran tó ṣe bàìbàì ni. Ẹnìkan sọ pé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tí yà ń jẹ, gbogbo ẹni tẹ́ ní ṣòro, tẹ́ bá ti wá dọ̀ mi, máa yanjú ọ̀rọ̀ yín. Kò lè yanjú ọ̀rọ̀ ìyàwó àti tọmọ ẹ̀, á ló wọ́n yanjú ọ̀rọ̀ èèyàn. Now focus tí gbogbo àwọn èèyàn náà wà nílé ni pé wòlíì náà ń wá ká. Tẹ́ bá lóòótọ́, tẹ́ fòótọ́ hàn fáwọn èèyàn, àwọn èèyàn ò ní láìkí yín. Wọ́n á máa sọ pé ẹ mọ bí ṣe ń lọ. And then bí ṣe ń lọ, tá a bá ń tẹ̀lé, tá a bá nílè dọ́rùn níkẹyìn ayé, ìyá ní gbogbo sẹ́táríà ṣe inú ayé. Bàbá àrà lẹ̀ ń play nsìn, là ń gbọ́ nsìn, ó ti sọ̀rọ̀ rí, àgbóhùn rẹ̀ mọ́.
Kábíyèsí
N tó sọ là ń gbọ́. Bẹ́ẹ̀ náà làwọn náà sì gbọ́dọ̀ mọ ronú pé àwọn kan ti wà ṣáájú wa rí.
Pé ọjọ́ ọjọ́ kan.
Ọjọ́ kan ń bọ̀ náà, kí ló ń sọ nípa wa? Kí làwọn èèyàn fẹ́ wí nípa wa? Bí mo ṣe wà yìí, Ó hard káwọn èèyàn tó wá bá ń sọ̀rọ̀ ẹ́, because ibi mo lọ mo lọ.
Ẹlẹ́ẹ̀ní wòlíì lọ́rẹ̀, kí ló fà á?
Mi ní mi nǹkan tí ẹ̀ ní bàbá kankan sálẹ̀.
Ẹ ní bàbá sàlẹ̀?
Mi ní.
Ẹ báyìí wòlíì sọ̀rẹ́?
Ẹ súnmọ́ mi ni, mo máa ń fẹ́ kí n súnmọ́ wọn. So but wọ́n máa ń wò mí bí ẹni pé mo difficult.
Nípa kíni?
Nípa ìjólóòtọ́, ká dúró déédéé ni, kí n yàtọ̀ láàrin gbogbo àwọn wòlíì. Ntẹ́mi ń fẹ́ nìyẹn pé kí n yàtọ̀. Ìyàtọ̀ tí mo dẹ̀ fẹ́ yàtọ̀ ni pé kì í ṣe nítọ́lá, nítowó, ní tipò. Ìyàtọ̀ tí mo fẹ́ yàtọ̀ ni pé mo fẹ́ kán mọ̀ pé wòlíì sì wà nú ayé. Orí ètò tí mo wá, Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé ọkàn jókòó kalẹ̀ láti ọdún yìí. Ntọ́lọ́run, mo sọ fẹ́ nìkan, mo ní ntọ́lọ́run fẹ́ kí n jẹ́, mo ti jẹ́ n tó wá sórí afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Mo ti jẹ́ ẹ̀, ṣùgbọ́n àwọn tí ó yẹ kí Ọlọ́run ó lò mí fún, tí n bá jókòó ságbo lébi mo wà tí mo ti ń sìn, Wọn ò ní rí mi.
Wọn ò ní rí yín. Pàápàá jùlọ àwọn tó wà ló fà sí.
tán wà Tán wà lókè lọ́hùn. And then Ọlọ́run wa ní kí n wá, mo dẹ̀ wá, mo ti wá wá. Àdúrà gbogbo wa tá à ń gbà tí ó gbà, òní ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àdúrà mọ̀ ń gbà. Wòlíì kan Bẹ́ẹ̀ ni, wòlíì kan ti gbàdúrà fún ọ, kò gbà, ó ti débi tí ó ti gbà lónìí.
Wọ́n mọ̀ pàdùà ń gbà lónìí. Ní kọ̀ǹfàmù.
Bẹ́ẹ̀ ni, èmi ò lè ṣe, but mo ní ẹnìkan tí mo súnmọ́, mo ní ẹnìkan tí mo ń kọ́ ìfarawé rẹ̀, mo ní ẹnìkan tí mo ń tẹ̀lé tí yóò fi máa dùn àgbà. Ẹ̀ ń béèrè béèrè kan ní kí ló dé tó fi jẹ́ pé ìtọrẹ àánú mo fi like ẹ̀. Ẹ mọ̀ tí mo fi like ìtọrẹ àánú? Ìgbà tó lọ́n pè mí, ó sọ fún mi. Ẹni tó fi hàn mí kì í ṣe ẹni tí mo ẹ mọ̀ Deeper Life mo wà gbà náà. Ẹni tó fi hàn mí kì í ṣe ẹni tí mo ṣe bẹ́ẹ̀ gbàgbọ́ lọ títí. Ṣe mọ̀ pé àwa tá a wà mẹ́ẹ̀, àmọ́ ń yára sọ́tọ̀ pé ẹlòmíì lè sọ pé tó bá lọ wẹ̀wẹ̀ odò, o ti dẹ́ṣẹ̀, tí wọ́n bá náà fẹ́ ṣe iṣẹ́ kan fún ọ, ìrúbọ ni. Kò dẹ̀ rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ o. Ìgbà míì ṣe rí iṣẹ́ wòlíì ní ìtọ́ni.
Ìtọ́ni.
Ká tọ́ yín sọ́nà, kì í ṣe pé kẹ́ ẹ máa gbàdúrà ṣáá. Àwọn kan àdúrà náà ń gbà ṣáá náà ṣe wà nú ogun tó dàbẹ̀ nípa àdúrà àwọn ọgbà. Tá a bá tọ́ wọn sọ́nà, ẹ ṣe báyìí, ẹ rìn báyìí, ẹ ṣe báyìí, yóò dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà míì tá a bá ń gbàdúrà táwọn ojú Ọlọ́run tí ò bá gbà, ó ní bó ṣe jẹ́. Àsìn lọ́run bó ṣe á sìn mọ́. Ẹ̀yìn ìgbà yẹn àti sóò nígbàgbọ́ nú wòlíì ju Ọlọ́run tó dá wa lọ.
Kábíyèsí.
Ẹnìkan máa sọ pé dádì, dádì, dádì. Ẹbí lè rè pé ńgbà tó ń gbàdúrà láàárọ̀, só pé bàbá rẹ̀ ti ń bẹ lọ́run. Ẹnìkan ò rí dádì, á máa kúnlẹ̀. Èmi ò fẹ́ kéèyàn kúnlẹ̀ fún mi, èmi ò ráyè yẹn.
Ṣé pé bí wọ́n tún ṣe máa ń pa àwọn wòlíì lé wọn ti pọ̀ jù?
Èmi ò rá Ara ti ń pa wọ́n kùnú. Tápọ̀nlé bá ti pọ̀, àpọ̀nlé tó yẹ kán fọlọ́run tó ń fọlọ́run tó bá ti ń fún wòlíì wọn ò ní- àwọn èèyàn wòlíì ò ní pẹ́ mọ́ kú. Ìdá kan àwọn wòlíì tán kú, àwọn èèyàn wa náà wọ́n dá sí tiwọn náà wà ní ọ̀rọ̀ wọn.
Lọ́pàá wọn.
Àpọ́nlé ti pọ̀ jù. Àpọ́nlé ti pọ̀ jù.
Ọ̀dà tí wọ́n bá sọ pé Ọlọ́run bàbá wa Rúbẹ́nì àìkọ́rẹ́ o.
Wọ́n ti ṣe àdúrà gbà. Ẹni tí bá ń forúkọ èèyàn gbàdúrà ti ṣàdúrà gbà.
Tí wọ́n bá pé bàbá wa Rúbẹ́nì lórúkọ bàbá wa, bàbá wa.
Ẹ̀rọ. Nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 9, ó ní a ti fúnni ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ, ní orúkọ Jésù ní gbogbo ikún máa wólẹ̀.
Ṣé bí wọ́n fi pọ́n yín lé ni?
Irọ́, kò ní gbà. Àwọn tó ọmọ kan náà ń ṣe àìmọ̀ kan ni. Orúkọ kan tá a fún wa tó ju gbogbo orúkọ lọ, tó gbogbo ẹ̀mí àìmọ́ lè wólẹ̀ fún, olórúkọ Jésù. Orúkọ tán sọ èmi ẹ mọ̀ bóyá di òsàn sọ mí lórúkọ. Ẹ kàn tí ẹ̀mẹ́ tó sọ mí lórúkọ.
Kábíyèsí Ọlọ́run.
Náà orúkọ mi ò lè ṣiṣẹ́ bí orúkọ Jésù. Ara nǹkan mú wọnú ìgbàgbọ́ tá à ń kọ́rẹ́ẹ̀tì nìyẹn. Báwo ló ṣe máa forúkọ mi gbàdúrà? Ẹnìkan wá ṣọ́ọ̀ṣì wá ń gbà kan, orúkọ mi ló bẹ̀rẹ̀ sí ń dá. Mo lọ pé mo ní wáńbí wáńbí, orúkọ òdì ló fi ń gbà. Báwo ló ṣe máa forúkọ mi? Ẹ orúkọ wo lórúkọ tèmi? Orúkọ tí mò ń Orúkọ tí mò ń jẹ́ lọ́run gan ńkọ́ là ń jẹ́ láyé.
Ọmọ bẹ́lẹ́sẹ̀ ní níwájú Ọlọ́run. Orúkọ tọ̀run tó yàtọ̀.
Ó yàtọ̀. Torí ẹ̀ ló fi jẹ́ pé àwọn wòlíì, tẹ́ bá wò wọ́n, tí wọn bá mú orúkọ tẹ́nìkan jẹ́ lá, ìgbà mi ẹlòmíì lè sọ pé dáàdi orúkọ mi rè, màá ní mi ò ní ìdí orúkọ ẹ. Gbogbo tí n bá fẹ́ ṣe bọ́, tí n bá rí i pé ẹlòmíì ẹ sọ fún pé lọ gbàdúrà sí báyìí, á ní Sam kí ni kó wọ́n kà. Àwa mọ̀ ju Sam lọ. Ọ̀rọ̀ Ọlọ́run yé mi ju Sam lọ. Á ní dáàdi ṣe kí n ka Sam mi. And then ẹlòmíì Bíbélì ní fi ń rọ nítorí àjà àtúnṣe àtẹ̀mẹ̀rẹ̀ àtẹlẹ́bọlógún. Tí ò dẹ̀ yé wọn ni pé ìwọ tínú tó ní tó nínú tó dáa pẹ̀lú Ọlọ́run, ìka ògbé Bíbélì kò ní gbèrè ẹ̀, because Bíbélì tó gbé gbèrè ò lágbára. Inú là ń fi Bíbélì sí tá a fi máa ń bá èso àtàwọn ọmọ ogun ẹ̀jà. Ṣùgbọ́n nígbàkigbà tí a bá ń porúkọ èèyàn tá a fi ń gbàdúrà, ó lòdì.
Ẹni àwọn èèyàn gbà pé àdúrà máa gbà lẹ́nu.
Àdúrà ni nítorí wàá rán mi lénìí.
Èèyàn mélòó lọ́lọ́run rán yín sí lónìí?
Ẹ tí n bá rí èèyàn mẹ́, ẹ jẹ́ ká ṣe báyìí bí ẹ̀mí 10 lásán, Kí n kàn gbàdúrà.
Èèyàn 10 péré.
Bẹ́ẹ̀ ni, kí Ọlọ́run kó ṣí ilẹ̀kùn. Ṣe rí ilẹ̀kùn ti tì mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn? Ilẹ̀kùn tó tì yìí, tó bá ti ṣí, inú everybody ó dùn. Mo sọ fọlọ́run, mo ní mi ò mọ̀, mo ní Ọlọ́run, mi ì fẹ́ fi òṣì sìn ọ́ o, torí àwọn wòlíì tán ti wà ṣáájú mi, mi ì fẹ́ lọ́mọ tọrọ lọ́wọ́ wọn.
Ọkọ̀ tẹ́ ẹ gbé wá níjó ní tẹ́ ẹ wá òun kí wọ́n tó bùn yín lọ́kọ̀ ilé, ó náà gírèdì gan. Ẹ wá yọ ọ́ ẹ fi tọrọ, ẹ wá ń lo eléyìí torí pé ṣé wọ́n ṣé ẹ dámọ̀jẹ̀mú ká ẹ má lo mọ́tò méjì wájú Ọlọ́run?
Irọ́, ó máa ń tó mẹ́ta mẹ́rin gbà mí, ṣùgbọ́n ẹ mọ̀ pé mi ò ń jáde, èmi ò ń travel. Ẹ mi ò ń travel. Tí ìbá ṣe bí tí mo wá ẹ̀ complete oṣù 3, mo lè mọ̀ kó láyìíká.
So ẹ nídìí ẹ.
So kò ń ṣe pé Ẹ̀yìn ìgbà yẹn, àwọn tó ń kó jọ, ẹbí wọn kí náà fi ń ṣe?
Kò nítumọ̀ sí.
Ṣé ìyàwó wọn lè mẹ̀ǹtì ẹ̀tàn bá kú tán?
Àtàwọn ọmọ wọn.
Àti ẹnìkan bí mi léèrè lórí ètò kan ní ṣé ẹ̀ṣẹ̀ ní kéèyàn ra jet? Ah, mo ní ìṣe ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n béèrè tá a béèrè lọ́wọ́ ẹ, mo ní béèrè tẹ́ Ọlọ́run ó béèrè lọ́wọ́ ni pé ṣé olóṣì ti tán nù ràn wọn? Olóṣì ti tán nù jọ wọn? Ǹjẹ́ olóṣì ti tán ládùúgbò bí wọ́n ń gbé? Ǹjẹ́ àwọn aláìní because owó gbogbo tó lọ́n bá fún yín, tó fún mi, ó fún mi nítorí kí n bá a ṣe fáwọn kan ni. Ìyàwó àtọmọ mi kọ́ ló ní. So but kò ń yá àwọn èèyàn náà ń gbà bá tó mọ́tò jọ rẹpẹtẹ, táwọn èèyàn bá dìde wọn ni, "Ah, Ọlọ́run gbàdúrà daddy, mọ́tò náà kọ ìgbàgbọ́ náà pé yín." Ó dẹ̀ wrong.
Pé kí wọ́n máa fi mọ́tò.
Ó wrong.
Ó yẹ wọ́n rọ́lá Ọlọ́run lára
Ẹ wọn bá ní kò gbọ́dọ̀ pọ̀
Ẹ wá wo ṣọ́ọ̀ṣì yín bó ṣe rí òun, ẹ ṣe fílẹ̀ láhéré tẹ́ wá ṣe tó ṣe jìgbìn ní ṣọ́ọ̀ṣì yín yẹn lágbára.
ẹ mọ̀ pé Ilé Ọlọ́run ni. Ẹ mo gbàgbọ́ kí n tún lé Olúwa ṣe ju kí n tún lé ara mi ṣe lọ. Ṣé ẹ mọ̀ pé orúkọ mi bàjẹ́ fún ọdún 13?
Ẹ́?
Nígbà tí n ti bẹ̀rẹ̀ sí Olúwa, mo máa ń jẹ gbèsè ká, ó ń gbèsè ni mí. Àwọn kọ̀ọ̀kan tán mọ̀ mí gbà náà, wọ́n mọ̀ gbọ́ mi báyìí. Even nínú ètò tí mo ṣe ní ìtọ́ lọ, ẹni tó fọlọ́pàá mú mi, ọwà wa. Kò mọ̀ pé mi ni.
Kábíyèsí Ọlọ́run. Ọ̀dà béèyàn bá máa jẹ gbèsè, sádùá rẹ̀ wà tí gbèsè yẹn.
Àdúrà wa gbogbo ẹ̀ láyànjú lónìí, àti ẹni tí kò rí ilé ọkọ gbé tàbí ẹni tó yẹ pé bí ṣe bẹ́lẹ̀ ṣe ń filẹ̀ nítorí ń filẹ̀ Kò ní bùjókòó.
Àmúbọ́. Tí ò ní bùjókòó.
Àwọn tí wọ́n ń wá ọlá tí wọn ò rí, wọ́n ń wá owó. Owó wà lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé ẹ lè gbàdúrà ọ̀la fún yàn?
Bẹ́ẹ̀ ni, pé kọ́nà ò sí rẹpẹtẹ tí ì ṣe kékeré. Inú tó sí náà làwa náà fi ń gbáyé ǹgbà bá gbà fún yàn.
Kábíyèsí Ọlọ́run.
Tábà ń sè mo wọlé ń sìn, ẹ lè gbóòórùn pàfúmù lára mi.
Bẹ́ẹ̀ ni. Kí ló dé?
Ẹ èmi ò ń lò torí mo believe pé tí n bá lò fẹ́ yín, tí mo lò fẹ́ ni, tí mo lò fẹ́ ni, tọ́nà wọn bá ti sí, èmi ò ní ju ẹnì kọ̀ọ̀kan wọn lọ. Gbogbo àwọn tí n bá ti gbàdúrà fún, tọ́nà wọn bá ti sí, èmi ò ní. But ń sìn àti ràn wòlíì tán náà ń wọ ẹsẹ̀ ìbùkún. Ah, ọmọ ìjọ ntí ó tó fi jẹ́ pé ọmọ ìjọ lọ́yẹ kó ṣe ntọ́ lọ ń ràn ìyẹn tọ́ lọ ń bá ràn yẹn o.
Gbogbo orú nǹkan báyìí yín o.
Ẹ mo máa ń ṣe ìkan wà tọ́lọ́run ràn mí, tọ́ ràn mí yẹn mo máa ń ṣe, but sẹ́ẹ̀rí tí n bá wá ṣe fún ilé ẹ̀kan mi ní ṣe fún ilé ẹ̀kejì.
Kí ló dé?
Ó dẹ̀ lè lo 30 years, 40 years, màá kàn tọ́ yín sọ́nà pé kẹ́ lọ.
Kó tó expire.
Àwọn ọmọ pè mí abọ́ lọ́sẹ̀ ni.
Ẹ́?
Ẹ Ní
Ẹ fẹ́ wọ́n ẹ fẹ́ wọ́n fi dá yín mọ̀ pé bàbá tí máa sọ sẹ́ fún yàn.
Ọ̀sẹ̀ lẹ́ẹ̀mọ̀ jókòó sí ẹ̀ ní sí nǹkan mímọ́, Bíbélì ẹ̀ ní kà, àdúrà ẹ̀ ní gbà, ẹ̀ ní lè jáde mọ́ ilé ẹ̀mọ́ sí wọn ní, "Ah, dáàdi ọlọ́sẹ̀ ni." So mo dẹ̀ mọ́ ń sọ fáwọn Ẹ̀ẹ̀kan ni Ọlọ́run ló dẹ̀ bá mi sọ̀rọ̀.
Ẹ má sọ mi di bàbá ọlọ́sẹ̀ kọ́sẹ̀.
Àwọn tó ń gbé nǹkan àjòjì bọ̀, kó o tó gbà lọ́wọ́ wọn, máa ṣe lè máa ṣe lè fún wọn. Àwa fi ń pawó fáfọ́jú ni. Even tí n bá ìfowó yẹn tọrẹ fáfọ́jú mi ní gbé ọ̀sẹ̀ lọ́ọ̀sì mẹ́ta péré ni mi ò ń gọ́ṣẹ́ o. Màá even gbogbo tí n bá fẹ́ ṣe é bẹ̀ ní sọ fún pé ọkà bàbá ìgbàdo ẹ̀kẹ́kẹ́ kan. Àwọn èèyàn wọn sọ pé, ah, nígbà mọ́ bẹ̀rẹ̀ jáde ẹ mọ̀ sọ̀ máa ní ń bo àmọ́ Ọlọ́run jù yẹn lọ.
Yóò sì dìbùkún.
Ah, òun ní sọ́ọ̀sì tẹ́rí tó ṣe ringindi tó ṣe gbẹ́ngbẹ́.
Àfàìlólókù.
Wọ́n lò tó bá dẹ̀ ti lò yóò rí bẹ́ẹ̀. Ṣé wá rí n wà ní padà sí mọ́, n wà kọ́ wọn bí a ṣe gbé láì lọ́sẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ti ń kó bọ̀ bí oògùn bí gbogbo bàǹtẹ̀ tó ń kó bọ̀, mo fẹ́ gbà lọ wọn, màá wá kọ́ sí yẹn fún ọ pé ẹ wá wo Ọlọ́run bíi ṣé bí lọ́ọ̀sì mẹ́ta tá a jọ fojú rí òun náà ní orí Ọ̀yá ẹ lọ tó ní ìyàwó bá ti wá ṣẹlẹ̀ wà ní o ò lè máa fọṣẹ gbáyé o, jẹ́ kí n kọ́ ẹ pé èmi ò kì í lò ó torí mo dọ́ Ọlọ́run mọ̀ pé ó lè ṣe ọ̀pọ̀ nǹkan fún mi, ṣùgbọ́n torí ipò tó wà bó ṣe wá àti torí ìdààmú tó bẹ́ẹ̀ yìí ni mo ṣe ṣe fún ẹ o.
Ẹ lọ lò wò.
And then tí n bá lè sọ báyẹn fún àwa ni ok, màá wá kọ́ wọn lọ́nà Ọlọ́run. Ẹ lórọ́ ọmọ ọjọ́ mi kankan kọ́ wá bá mi pé dáàdi ẹ̀jọ̀ Mo ń fẹ́ bùkún, mo kọ́ wọn lọ́nà bẹ́ẹ̀ yẹn ṣe ní bùkún. And then mo tún kọ́ wọn bá a ṣe dá dúró. Kì í ṣe pé ẹ mọ̀ lálàá ẹnìkan mọ̀ ilé lójú oorun. Ara bí àdúrà tí ò fi gbà mọ́nú. Ṣé ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀? Gbogbo èèyàn ti fẹ́ dẹrú wòlíì.
Ah, ẹ̀yin ò sì fẹ́ bẹ́ẹ̀.
Kódà.
Ìwọ bàbá yìí.
Tẹ́ bá ti dẹrú wòlíì, ìṣòro tẹ́ẹ̀ni ni pé wòlíì gan ò ní nísinmi. Àwọn tán jẹ́ pé wọ́n sọra wọn di kanranjágbọ́n, tán sọra wọn di Ọlọ́run máwọn èèyàn lọ́wọ́ yìí, àwọn gan ò nísinmi, wọn ò ní lè sùn free, ọkàn wọn ò ní balẹ̀ tán bá ń sùn. Tí wọ́n bá gọ̀kadà, ẹ̀rọ àwọn jẹun gún lójú ọ̀nà, àwọn gan ọ̀jẹ̀gùn. And then n tí dẹ̀ ń ṣẹlẹ̀ sí wọn ni pé ìrìn àjò tí èèyàn ń rìn, a lè mọ rìnrìn tó dáa lọ ká yà kó lẹ́yìn Ọlọ́run. Ṣẹtẹ bá wá yà yẹn, ẹ tún mọ ẹrẹ́bùn yẹn lò lọ.
Kò easy.
Ẹ mọ tún ẹ̀bùn yẹn lò lọ. Tó bá wá pẹ́ tẹ́ ń lò lọ, tẹ́ ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ̀bùn yẹn máa expire. Tó bá ti wá expire, wọ́n wà máa sọ pé ó ń ṣe kò dùn mọ́. Àwọn ní bàbá yẹn dẹ̀ gbóná tẹ́lẹ̀ o. Wọ́n á ní ṣùgbọ́n wọ́n ti di akúrẹ̀tẹ̀. Ẹ lọ bí wọ́n léèrè.
Kí ló sọ wọ́n di akúrẹ̀tẹ̀?
Ọmọ pupa kan ló wá dọ̀ wọn.
Ẹ́?
So bí ẹni pé wọn ò gbọ́dọ̀ ya wọn rí. Mo máa ń sọ fún àwọn tán jẹ́ pé tán bá róbìnrin wọn ì nísinmi yẹn, àwọn pásọ̀ yẹn, pé ṣe bí ìyá tèmi lọ́tọ́jú mi, mo rí gbogbo ara ìyá mi, mo rí láti kékeré, mo rí. Kò sí ọmọ tí ò ní rí gbogbo ẹ kí wàá lóde tí òwò obìnrin kò fi máa mọ dẹ́rù bà mí, tí bá ṣe ojú kòkòrò ìdọ̀tí ìfẹ́kùfẹ́.
Ìhòòhò ìyá rẹ̀.
And then gbọ̀n bá wọnú ẹ̀ṣẹ̀ yẹn tán, àwọn ọmọ ìjọ ń gbàdúrà, ẹ bá ń gbàdúrà fún dádì, ìwo náà ń gbàdúrà fún? Kí ṣe kí dádì ò mọ tí ń ṣe ni. Tí dádì bá mọ tí ń ṣe, kò ní ṣe nǹkan ìdọ̀tí.
Nínú èèyàn bíi 10 tí ẹ gbàdúrà fún.
Mo tún fẹ́ sọ́nà gan báyìí, bá tún wà ń tún sọ́nà fáwọn èèyàn Wọ́n tún sọ́nà lórí afẹ́fẹ́ lẹ́nu.
Ẹ sọ́nà fẹ́yàn 10. Ọ̀dà ẹja bẹ̀rẹ̀ látòrí Abíọ́dún Ọládipúpọ̀. Abíọ́dún Ọládipúpọ̀, wọ́n ń wò yín, wọ́n ní ká ẹ gbàdúrà fáwọn.
Ọlọ́run tí máa ń fi àánú gbani, orúkọ yín tí wọ́n fi àmì òkùnkùn sí lára tí ò jẹ́ kí ọlá yín ó di púpọ̀ lónìí, agbára Jésù ó wẹ orúkọ náà mọ́ lórúkọ Jésù.
Àmín. Alájà Sílífàt.
Gbogbo ẹni tí ń fìyà jẹ yín, Ọlọ́run ó palẹ̀ wọn mọ́.
Alájà Sílífàt náà ní ẹ gbàdúrà fáwọn.
Ọlọ́run tí máa ń tini lẹ́yìn lójú ogun, àsìkò tẹ́ wà ojú ogun ni o. Ẹ nǹkan lé ojú ogun lẹ́wà, ṣùgbọ́n kò ní mọ́ rí báyìí lọ o. Olúwa lòun ti dé, òun ó gbà yín. Alátìnílẹ́yìn lójú ogun nígbà tí ogun tó bá kú èèyàn nìkan, Jésù yóò tì í lẹ́yìn lórúkọ Jésù.
Ọ̀kan làwọn Abíọ́dún Mary ní kẹ́ ẹ gbàdúrà fóun.
Iṣẹ́ òkùnkùn tán ti parí lórí ìránṣẹ́bìnrin, Ọlọ́run ó fagilé lórúkọ Jésù.
Amen. Samson Afọlábí, wọ́n ní kẹ́ ẹ gbàdúrà fáwọn.
Ọlọ́run tí máa ń fi àyè gbani, ìránṣẹ́ yìí ò ráàyè débi àyè rẹ̀, tó bá ti kú díẹ̀ nìránṣẹ́ yìí máa ń yọ ṣubú. Ọlọ́run tí máa ń fi àyè gbani kó fàyè gbà yín lórúkọ Jésù.
Àmín. SDQ ìbílẹ̀, ó ní please pray for me. Wọ́n lẹ́ àwọn ń ṣiṣẹ́ ní Europe.
Ìyanu tí yóò ṣejú gbogbo àwọn tán sọ pé bẹ́ẹ̀ ṣe lọ lẹ́sẹ̀ bọ̀ nínú oṣù tá a bọ́ sí òní lọ́hùn wáhùn, kó ti ayé yín bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Abdel Roscoe, ó ní ká ẹ gbàdúrà fóun.
Ọlọ́run tí máa ń fi ní hàn ní ọ̀nà ìyanu, gbogbo àwọn olóore tí wọ́n ti sá fún yín kan padà sọ́dọ̀ yín lórúkọ Jésù.
Ẹ bá ń gbàdúrà fún Linda Togo.
Ọlọ́run tí máa ń fi ìfẹ́ ayọ̀ gbé ní dúró, gbogbo bí wọ́n ti ń mi àgáǹdì yín, kọ́lọ́run ó gbé yín dúró bẹ̀ lórúkọ Jésù.
Jim Ahmed Ọláwálé ní ká ẹ gbàdúrà fóun.
Ogun ìsárékiri ìṣíkiri lónìí, mo báwí lórí yín lórúkọ Jésù.
Velis Akwaya, ó ní ká ẹ gbàdúrà fóun.
Ọlọ́run tí máa ń fi ní mọ̀nà yóò fi mọ̀nà lórúkọ Jésù.
Bẹ́nu Eze Ògúngbè Samuel, ó ní ká ẹ gbàdúrà fóun.
Ìyanu ọjọ́ tó ti pẹ́ tán sá ń sọ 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 ọ̀la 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 ìtàn láyé ni wọ́n sọ dàmọ́ ẹ lọ lónìí, mo pàṣẹ lórúkọ Jésù kí ìyanu yẹn ṣẹ lónìí lórúkọ Jésù.
Ẹnídìí tí àdúrà ò fi gbà bíi tàtijọ́ mọ́, ẹlẹ́fẹ́ sọ fáwọn èèyàn lẹ́ni.
Ó ní àwọn àní àwọn ènìyàn, àwọn pásọ̀ wa, bá a ṣe tó ní múran wa, wọ́n tún mọ́ àtẹ́ǹdì sáwọn tán bá ní ju àwọn olòṣì lọ.
Ẹ́?
Special kínní náà mọ́ ní fún wọn kó dẹ́ dá ó wrong. Ẹ wo Jésù ni, torí olòṣì ni Jésù wá sáyé. And then Tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tó bá jẹ́ wòlíì, tó bá máa sọ àwọn olòṣì dolóríire, ebi ò ní pẹ́ tún pọ̀.
Austin òní, ó ní òun mọ wòlíì yìí gẹ́gẹ́ bí ẹni tó sìn sí à. Austin òní ní kẹ́ gbàdúrà fóun.
Ọlọ́run tí máa ń fi ní hàn fún ayé fún rere, Ọlọ́run tí máa ń fi ẹ̀tọ́ ẹni fúnni, yóò gba ẹ̀tọ́ yín fún yín lórúkọ Jésù.
Àmín. Alájà Zilifat ní kẹ́ gbàdúrà fáwọn.
Ọlọ́run ó gbé yín dìde.
Amen. Daniel Kọ́láwọlé ní kẹ́ gbàdúrà.
Ọlọ́run tí máa ń fààyè gbani yóò fààyè gbà yín.
Rita Samuel Ekpo ní kẹ́ gbàdúrà fún.
Ogun tí máa ń fi ní pamọ́ lónìí, ogun yẹn bàjẹ́ lórí yín.
Abiodun Murana ní kẹ́ gbàdúrà fáwọn.
Ọlọ́run ó fi agbára rẹ̀ yóò fi hàn fún yín lórúkọ Jésù.
Adéoyè Sunday Adéyẹmí, ó ní, "Sir, I need prophet gift, not money or house but other things." Tí ó ní òun fẹ́ nǹkan kan tẹ́ ẹ lè fi ràn òun lọ́wọ́, òun ọ̀fẹ́ lé, òun ọ̀fọwọ́, òun ò sì fọ́kọ̀. Kí lẹ lè fi ran wòlíì yìí lọ ẹ? Kí lẹ lè fi ran ọkùnrin yìí lọ́wọ́? Kí lẹ rò pé ń béèrè?
Àdúrà ni.
Ẹ sọ́nà fún.
Bàbá wa tí ń bẹ lọ́run, lànà fún ọmọ rẹ lórúkọ Jésù.
Amen.
Olúwa ní kí n sọ fún pé òun ni Ọlọ́run. Ó ní láìsóhun kò sẹ́lòmíràn. Ìgbẹ́kẹ̀lé tẹ́ nínú ìránṣẹ́ Ọlọ́run ti pọ̀ jù ju tọlọ́run lọ.
Ẹ́?
Ibẹ̀ ni ogun ti ń jà yín. Ọlọ́run ìfẹ́ kẹ́nìkan ó gbẹ́kẹ̀lé ẹni tó ń dá bí òun, toró ní ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. So Olúwa ní kí n sọ fún pé ẹ gbẹ́kẹ̀lé òun tó ń dá yín o, òun ó lè mú ìran ọ̀tun wọnú ayé yín, because gbogbo ìran tó lọ ń fún yín, wọ́n ti sọ́dọ̀kú, wọ́n ti gbà á, wọ́n ti sọ́ di bàǹtẹ̀. Olúwa wá lòun ó mú ìran ọ̀tun wá bá yín. Olúwa ní kí n sọ fún yín pé tẹ̀ ń sá ó ti dópin. Adùn àti àánú ó máa tẹ̀ lọ́rọ̀ yín.
Àyìndé Rilwan, ó ní ká ẹ sọ nọ́mbà WhatsApp yín, ó lóun fẹ́ bá yín sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ̀yin kan òun kà tọ́ lọ́hùn.
070 84 74 20 61.
84 74 20 61, +234 70 84 74 20 61.
84 74 20 61.
Jimoh Marufu ní ẹ kúrọ̀ lẹ́sà, ó ní ẹ gbàdúrà fóun.
Ọlọ́run tí mo ń fi ayọ̀ fún ni, ìbànújẹ́ ti pọ̀ jù nínú ọkàn yín. Ọlọ́run tí mo ń fi ayọ̀ fún ni yóò fi ayọ̀ rọ́pò ìbànújẹ́ lórúkọ Jésù.
Amadu Adébáyọ̀ ní ká ẹ gbàdúrà fóun.
Ìyanu tójú àrítẹnu aṣọ ọyẹ ẹ máa gbà lórúkọ Jésù.
Rachel Babatunde, ó ní ẹ sọ́nà fóun.
Ẹ Sista Rachel, ẹ gbàdúrà pé Olúwa, àwọn òwò náà fi mí pamọ́. Ogun àtọdún 12 lẹ́ ń bá jà o. Olúwa lòun ó gbà inú ẹ̀ lónìí. Ẹ kàn sọ fọlọ́run ẹ bá ti ń tá bá ti ń parí ètò, àwọn òwò náà fi mí pamọ́, Olúwa mú mi jáde, torí mo rí pọ́n fi ń pamọ́. Ògo pọ̀, ọlá pọ̀, iyì pọ̀, ẹ̀bùn pọ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ pátá náà ti fi pamọ́ mọ́ ẹ lára.
Látọdún 12.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọdún 12 náà wà.
Olúwaṣọlá Gabriel Adédọ̀tun, ó ní kẹ́ ẹ gbàdúrà, kẹ́ ẹ sọ́nà fún un.
Olúwa ní kí n sọ fún pé kẹ́ ẹ ṣọ́ra fúnjà. Wọ́n ń tọ́ yín o, but gbogbo ìgbà tí wọ́n bá ti tọ́ yín, tẹ́ bá ti jà, wọ́n máa ń fa eré yín sẹ́yìn ni.
Abiona Kẹ́hìndé, ó ní ẹ gbàdúrà fóun, ó lóun wà lórí ìkúnlẹ̀.
Ọlọ́run tí máa ń fi ayọ̀ gbani, gbogbo ohun tí ń jà àárẹ̀, àìsàn, ìpọ́njú inú ayé yín, ó di gbígbàgbé lórúkọ Jésù.
Adéòtí Ahmed Gbẹ̀ngà, Gbẹ̀ngà Olódù 9, ó ní ẹ gbàdúrà fóun.
Ìgbé dìde lẹ̀ ń fẹ́, Ọlọ́run ó gbé yín dìde.
Bàbá sà, ó ní ẹ káalẹ́, jọ̀wọ́ ẹ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ìsìn nítorí Ọlọ́run lórí nọ́mbà yìí. Ẹ̀yin lẹ́ pé bàbá wòlíì, nọ́mbà wọn ló wà nísàlẹ̀ kíní tẹ̀ ń wò yẹn. Ẹ̀yin ní ẹ pé wòlíì, ẹni ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ní í ṣe láńkáláńká tàlábẹ́ lọ. Ẹ bàbá wòlíì, wọ́n á máa ta yín lọ́rẹ púpọ̀, kí ló fà á?
Ẹ̀ torí pé n ta rán mi ni. Ẹni tí bá ń ta ọrẹ, wọ́n máa ta lọ́rẹ.
Ẹni tí bá ń ta ọrẹ.
Wọ́n máa ta lọ́rẹ, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀bùn lèmi ń gbà. Kì í ṣe gbogbo ọrẹ
lẹ́yìn máa ń gbà.
Because n tó máa ń sábà ṣe, kì í dẹ̀ ṣe gbogbo ọrẹ tó bá fún mi ni mo máa ń lè ná.
Kí ló dé?
Màá béèrè lọ́wọ́ Ọlọ́run pé bó o ní kí n ṣe No, kí ló fẹ́ kí n fi ṣe?
Èwo ni kí n nánú eléyìí?
N tó bá ti sọ ní ṣe, mo lè mọ̀ nà ń bẹ́.
Àbẹ̀wò Màtídà Láti USA, ó nù ń wà lórí ìkúnlẹ̀, òní ẹ gbàdúrà fún òun.
Ọlọ́run tí máa ń fi àyè gbani, wọ́n ti ráì mọ́, ṣùgbọ́n Olúwa ó fàyè gbà ẹ́ lórúkọ Jésù. Kì í ṣe bí ó ṣe máa rí lọ́rẹ̀ẹ́ o. Olúwa ní kí n sọ fún yín pé gbogbo ogun tí wọ́n ń gbé ní kọ̀rọ̀ àti ní gbangba òun ti rí, òun ọ̀dẹ̀ tó àṣírí ogun fún yín.
Jimoh Ahmed Ọláwálé láti Europe, òun náà ní ẹ gbàdúrà fún òun.
Agbára ìgbédìde kó bà lé yín lórúkọ Jésù.
Amen. Adélábù John ní kẹ́ gbàdúrà fún òun.
Àmúbọ́dópin lórí ayé yín lórúkọ Jésù.
Ayọ̀ DJ, ó tiẹ̀ ti bá yín tẹ nọ́mbà yín, +2347084742061. Ó tún bá yín polówó nọ́mbà yín jáde. Ayọ̀ DJ ó ní kẹ́ gbàdúrà fún ní ẹ sọ́nà fóun.
Ọlọ́run tí máa Ọlọ́run tí máa ń fi ọ̀nà hàn ni yóò fọ̀nà hàn yín náà lórúkọ Jésù.
Amen.
Ohun tó Olúwa ní kí n sọ fún yín, ẹ kàn ní sùúrù, àsìkò yín ti sún métílé, kẹ̀dẹ̀ súnmọ́ Ọlọ́run.
Àsìkò ti sún métílé.
Ó ti súnmọ́, ìyanu, ìbùkún, ìgbéga, ó ti sún métílé.
Sunshine Don Sunshine ní kẹ́ gbàdúrà fóun.
Ọlọ́run tí máa ń fi ìyanu wà ní rí yóò fi wá rí lórúkọ Jésù.
Amen. Ọlámídé Ibrahim ó ní, "Daddy, please pray for me." Wọ́n làwọn wà ní Italy.
Àánú. Àánú tí máa ń ṣògo lórí gbogbo ìdájọ́, kó ṣògo lórí ìdájọ́ tí ọ̀tá, èṣù, ìkà, ègún ìdílé ń dá yín lẹ́jọ́, káàánú ó ṣògo lórí ẹ̀ lórúkọ Jésù.
Amen. Latif Adio ní ẹ gbàdúrà fóun.
Ọwọ́ tí ó nà sórí ayé tí ń rìn ìmọ́lẹ̀, ọwọ́ yẹn di kíká kò lórúkọ Jésù.
Amen. Bàbá o, Rẹ̀mí Blade ó ní kẹ́ gbàdúrà fóun.
Ọlọ́run tí máa ń fi ayọ̀ wá ní rí yóò fàyọ̀ wá ní rí.
Wọ́n ní nọ́mbà yín wo ló ní WhatsApp nù méjèèjì?
Ẹ tàkọ́kọ́ ni 070 yẹn ni.
+234
70 84 74 20.
70 84. Ẹ bá wọn ẹ bá wọn fèntì WhatsApp bá wà ń bẹ, ẹ bá wọn kọ WhatsApp sí lórí èyí tó ní WhatsApp yẹn, kọ WhatsApp sí. Bàbá, ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà wọn wòlíì ayé òde òní?
Ẹ kí wọ́n tẹ̀ jẹ́jẹ́ ni. Ẹ jẹ́ ká ṣe gbogbo ntọ́lọ́ ń bá pè àsì ni a máa ṣe.
Ntọ́lọ́ ń bá pè wá
Ṣe rí ogunlọ́gọ̀ àwọn èèyàn ntọ́lọ́hún ò pè wọ́n sí náà ń ṣe. Tọ́lọ́ ń bá ní kí n lọ máa kọrin, tí n bá lọ bẹ̀rẹ̀ church, máa fail.
Ah ah.
Ntọ́lọ́ ń bá ràn wá ní ká ṣe. Ẹ̀yìn ìgbà yẹn, gbogbo èèyàn, ẹ mọ̀ fẹ́ di wòlíì. Tẹ́ ẹ bá mọ tí ń náyàn, wòlíì òótọ́ kì í mọ̀ sùn. Wòlíì tí bí kò ṣe pọ̀ tó nínú program yìí tí mo ń ṣe, tí kò mi ò ṣe mọ̀ pé njọ́ yẹn mi ò jẹ mọ́jú, mi ò bí mo ṣe ń bọ̀ sí, mo ti ra gálà, mo ti jẹ, torí mo mọ̀ pé tí mo ṣe ń jẹjọ, mi ò mọ̀ pé bí ṣe rí nu. Mi ò jẹun títí dago 12 ọjọ́ kejì, mo sọ̀nà dago 12, mi ò sùn. But n tí mo ń dùn mí lọ́rọ̀ àwọn èèyàn ni pé wọ́n máa sọ pé Olúwa fún mi lẹ́bùn wòlíì. Èmi ò tọrọ ẹ̀bùn o, mi ò dẹ̀ wẹ́bùn, ṣùgbọ́n tí mo ìmọ̀ràn tí mo lè fún wa ni pé ẹ jẹ́ ká jókòó jẹ́, ẹ jẹ́ ká rí Ọlọ́run bí Ọlọ́run, ẹ mọ́ gbà yí Ọlọ́run dí. Ẹ̀yin gbà yẹn, ẹ mọ́ máa wá. Bó bá jẹ́ pásítọ̀, Ọlọ́run ó sọ ẹ́ dolóríire. Kì í ṣe dandan kọ́ lọ fagídí gbẹ̀mí omi, ẹ̀mí àìmọ̀, ẹ̀mí òkùnkùn, ẹ̀mí tí ń rìnà pọ̀. Mo máa sọ fáwọn èèyàn, tẹ́ bá láìkí obìnrin tẹ́ pé òròbìnrin dòrí ní ẹ̀mí yẹn lẹ́ẹ̀fì mọ́ ríran.
Ah ah.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run sí ń bi rúdurùdu. Tọ́ ẹ pé lójú kòkòrò ní ẹ̀mí ojú kòkòrò yóò jẹ́ kẹ́ ẹ rí nǹkan, ẹ rí nǹkan, ẹ rí torí tẹ́ fẹ́ gbà. Bọ́ tá a bá jókòó jẹ́, tá a farabalẹ̀, ẹ jẹ́ ká sí ojú àwọn èèyàn sọ́dọ̀ Ọlọ́run.
Ẹ bá ń gbàdúrà fún Bọ́láńlé Fìjàbí, àbúrò mi ní London ló wà.
Mo gbàdúrà fún yín o. Ọlọ́run tí máa ń ṣe onígbọ̀wọ́ èèyàn yóò ṣe onígbọ̀wọ́ yín lórúkọ Jésù.
Àmín. Ẹ bá ń gbàdúrà fún Tóyìn náà, Tóyìn Smith, àbúrò mi ni, ó wà ní US, ó wà l'Amẹ́ríkà.
Ìlérí Ọlọ́run yóò ṣẹ láyé yín. Báyé fẹ́, báyé kọ̀, ìlérí yóò ṣẹ.
Ààrẹ Látòsà, ọ̀kan nù àwọn ọmọ mi tó gbà fún mi tán pátápátá, ó sì nífẹ̀ẹ́ mi. Ẹ bá ń gbàdúrà fún kọ́nà rẹ̀ ò sí, kọ́nà rẹ̀ ó là.
Ó dáa kí gbogbo ilẹ̀kùn tí ò tí ì ṣí kó ṣí mọ́ àwọn tó ti ṣí lórúkọ Jésù.
Àmín, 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 àmín. Ẹ ẹlẹ́fẹ́ gba àwọn èèyàn. Sunday Akínsànyà ó ní ẹ gbàdúrà fún òun, wà ní UK.
Ọlọ́run tí máa ń gbani lọ́wọ́ ogun amúnisìn yóò gbà yín lórúkọ Jésù.
Ọlámídé Crown Prince ó ní, "Please, I need your prayer, prophet." Ó ní, "I believe you." Wọ́n láwọn wà ní Dubai.
Ìyanu tí máa ń múni jáde kúrò nínú ipò ẹrú, Ìyanu yóò ṣẹ̀ láyé lórúkọ Jésù.
Lateef tẹ rí tẹ sọ́nà fún lẹ́ẹ̀kan, ó ní you are full of wisdom. Ó ní ìmọ̀ náà pọ̀, Ọlọ́run ò ní jẹ́ kí ìmọ̀ náà bàjẹ́.
Àmín.
Ó ní ó lágbára. Àwọn èèyàn ẹ sọ́nà fẹ́lòmíì yóò sì bù ẹkún gbà á, kí ló fà á?
Ara tó jẹ́ kí inú mi máa ń dùn pé mo jẹ́ wòlíì. Ṣé ká ní pé mi ṣe wòlíì ni ọ̀nba, nítorí ẹ̀ mo ṣe máa ń takun wòlíì èké. But n tó wà níbẹ̀ ni pé tí ẹ bá súnmọ́, yóò fi ìjìnlẹ̀ hàn yín. Ìran tá à ń rí yẹn kì í ṣe pé mo fẹ́ fi make owó. Kì í ṣe nítorí mo ti ntọ́lọ́ ń fẹ́ kí n jẹ́, mo ti jẹ.
Bẹ̀tì nínú tó lè sáré kówó jọ fún wòlíì láyé.
Ó níran wòlíì, ìran ní lóòótọ́.
Ìran rírí.
Iná ní àǹdẹ́ tó bá ti rí iná sáwọn yẹn báyìí, wọ́n ti gbẹ pẹ́pẹ́pẹ́pẹ́, àwọn yóò ti gbẹ pẹ́pẹ́. Ok, mo jíṣẹ́ fẹ́ nìkan nu program tá a ṣe nìtọ́ lọ, ó pè mí lórí fóònù, mo wá jíṣẹ́ wọnú àkáǹtì ẹ̀, mo máa ń rìnà wọnú àkáǹtì yẹn. Bẹ́ẹ̀ ni, torí pé mi ò lójú kòkòrò.
Àwọn èèyàn màmá bẹ̀rù yín.
Ẹ torí pé mi ò lójú kòkòrò ni, mi wà ní tọrọ, mi ìtọrọ owó ìlú èèyàn. Mi ìtọrọ kò sí.
Kábíyèsí Ọlọ́run.
Tẹ́ ẹ ti bá mu gàrí, tẹ́ ẹ bá pè mí, ẹ rò pé yẹn mọ ẹsẹ̀ ń jẹ́. Àìrọ o.
Ẹ sọ̀kan ju àyín lọ́sọ̀ọ́.
Ah, mi ò ṣe rí. Mo wá rí iná, ẹ mọ tó sọ fún mi ló wá ní baba ó ní ìrántí rí yẹn, ó ní gbogbo pákéjì yẹn, olówó yẹn kéré, ó ní ẹja fi bíi 350 sí. Mo ní rọ, mo ní mi ò fẹ́, mo ládùú ẹ̀ ò ní gbà, kò ní gbà lọ́dọ̀ tèmi o, ó lè gbà lọ́dọ̀ mi o. But ok, kí ló dé? Torí pé mo á rí ẹ ọwá ṣé àwọn míì tẹ bá tún wá gbàdúrà fún wọn, tẹ bá sọ nǹkan fún wọn pé gbogbo ohun tó lò ó lè mọ́ ju 5,000 lọ, wọn bá ní, ah, wòlíì yìí ó confirm nù ràn, but kíní ìkéré jù, kò lè ṣiṣẹ́.
Pé eléyìí ò lè ní Eléyìí ò lè ní solution.
A ní kò lè ṣiṣẹ́. Pé torí owó yẹn kéré jù.
5,000 ṣe á jẹ́.
Kò dẹ̀ yé wọn pé kò yé wọn pé ntọ́lọ́run fi ń dààmú tó lágbára, nǹkan tó kéré ni. Kò ní lóhun tó lágbára dààmú tó lágbára láyé. Ah, bàbá tí ń bẹ lọ́run tó ní gbogbo ọ̀run àtayé ni, tá a lè sùn, ọ̀lẹ́ lè sùn àtàwọn ọmọ ogun ẹ̀.
Mọ́ládé Ismail ní kẹ́ gbàdúrà fóun kẹ́ tó lọ.
Ọlọ́run ó fi àyè gbà yín lórúkọ Jésù.
Amen. Ṣẹ́gun Sànní Ṣẹ́gun ó ní kẹ́ sọ́nà fóun.
Ẹ mo rí i pé wọ́n ń kọ̀ wọ́n, ẹ̀tọ́ wọn wọ́n fi ń dùn wọ́n, níbi ẹ̀kan ti fa àyè gbà wọ́n náà ń kọ̀ wọ́n. Ọlọ́run ó gbé yín lọ síbi ẹ̀tọ́ yín lórúkọ Jésù.
Ah, wọ́n ti gbàdúrà fún yín o, Sànní Ṣẹ́gun. Esther Adéyẹmí ní kẹ́ gbàdúrà fáwọn.
Gbogbo ogun tó lẹ́ẹ̀ni máa rí ibi gbé, tó lẹ́ẹ̀ni ní ibùjókòó, Ọlọ́run ó bà ogun náà jẹ́.
Àmín. Sunday Ọmọgbẹ̀yìn wọ́n ní kẹ́ gbàdúrà fáwọn.
Ìlérí ọjọ́ tó ti pẹ́ yóò wá sí ìmúṣẹ láyé yín lórúkọ Jésù.
Àmín. Mọ̀rúfù Jimoh Mọ̀rúfù ní kẹ́ gbàdúrà fóun.
Ọlọ́run tí máa ń fi àyè gba níbi tí ò ti sáàyè yóò fààyè gbà ẹ́ lórúkọ Jésù.
Mi ì ní fẹ́ ká pẹ́ pọ̀ lórí ètò yìí torí kí n lè bá a tètè yọ̀ǹda yín, torí ilẹ̀ ń ṣú, kẹ́ ẹ má bàa forú wọlé, torí àwọn tẹ́ ni wọ́n ń dúró dè yín. Sanni Ṣẹ́gun ẹ ti gbàdúrà fún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bá ń gbàdúrà jẹ́nara kẹ́ ẹ wá gba àwọn èèyàn níyànjú àti ìmọ̀ràn tẹ́ ẹ fẹ́ gbà wọ́n kẹ́ ẹ tó máa lọ.
Ọlọ́run alágbára, ìwọ nìkan la ní láyé àtọ̀run. Àwọn ọmọ rẹ̀ ń jìyà o, wọ́n dẹ̀ ti sá lọ́dọ̀ wòlíì tó pọ̀, kò sí solution. Nítorí wá wá bílẹ̀nì fún ni pé kí nìdí tádùn òfin gbà? A dẹ̀ ti sọ ìdí yẹn. Olúwa, mo gbàdúrà, gbogbo àwọn tó ń wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ayé wọn lónìí nìkan rí ọ̀nà àbáyọ lórúkọ Jésù.
Àmín.
Kò gbọ́dọ̀ pẹ́ mọ́ lórúkọ Jésù.
Amen.
Ọkàn gbogbo wa balẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Ìmọ̀ràn tí mo fẹ́ gbàgbà wa olùgbọ́ ètò yìí ni pé àsìkò òmìnira ti tó. Ẹ̀yìn ìgbà yẹn rèé.
Ẹni gbogbo ẹni tó bá ti sá lọ sọ́dọ̀ àwọn wòlíì oríṣiríṣi, ẹni kó tiẹ̀ fọlọ́run dán yín
Ẹ kó gbẹ́kẹ̀lé Ọlọ́run Lánàá ayé mi, èmi ò lè ṣe o.
látara yín.
Mo máa ń sọ fáwọn èèyàn, èmi ò mọ nǹkan kan o, ṣùgbọ́n mo ní ẹni tó lè ṣe. And then mi ò ń lo 30 minutes lórí àdúrà èèyàn, mi ò ń lo pé mo lọ jókòó bí kan mo ń gbàdúrà. Mi ò gbàgbọ́ nínú gbogbo yẹn, ṣùgbọ́n mo gbàgbọ́ pé n tí Ọlọ́run bá ní ká ṣe, tá a bá ti ṣe, yóò rí bẹ́ẹ̀. Gbogbo yín pátá ẹ ti try bòmí, ó ti sú yín, àwọn kan ti sú wọn. Wọ́n ní mi ò pe wòlíì mọ́. Ìkan pè mí jọ́ kan, ó bẹ̀rẹ̀ sí kí ó ń sunkún sunkún. Mo ní kí ló dé? Ah, ó ní tó ń ti bá òun. Mo ní kí ló dé? Ó dárúkọ lọ́n ti gba nǹkan lọ́hùn, gba nǹkan lọ́hùn. Ah, mo ní sọ fẹ́ sògùn owó ní adúrú owó yẹn, kí ló dé? Ó ṣe gbé yẹn lọ Jẹ̀bú tó fi lọ gbé fún wòlíì. Ṣé wòlíì sògùn owó fún ọ ni? Because owó ti lọ bí 5 million, 10 million. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbé tò yìí, mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀ o. Ìtura yín ti dé o. Torí yín mo ṣe wá, kì í ṣe torí nǹkan mi. Ọ̀nà àbáyọ dẹ̀ mọ́ wà.
Ṣe rí gbà míì, àwọn kan nínú àwọn ètò tá a ṣe, àwọn kan ti lẹ́rìí báyìí. Ṣe wá rà àwọn tó hàn lẹ́rìí mi ní fi wọ́n lẹ̀.
Àwọn tí ò tí ì lẹ́rìí ẹ̀ fi wọ́n lẹ̀.
tó tí ì ní tá a ti ṣẹ́ fún wọn mọ̀ pé wọ́n.
Àwọn náà gbọ́dọ̀ lẹ́rìí.
Á mọ̀ pé wọ́n, torí tẹ́rìí yẹn bá jẹ́ ọ̀la, ẹ lè fipá sí Ọlọ́run pé kò ṣe lẹ́nu. So tá a bá wá mọ́nítọ̀ ẹ̀, ẹnìkan wá bá mi ń dádì bó lọ́lọ́run ṣe ń dá yín lóhùn níwọ̀n bá tẹ ẹ ní ó láwọn ń travel káàkiri gbogbo London, Germany. Ẹ̀yin lẹ́ lọ́n tọrọ owó mbẹ̀, èmi ò ń lọ. Ìgbà tó bá yá ń lọ o, kì í tó táìmù Ọlọ́run yìí sọ fún mi náà. Mo á sọ fún pé ẹ̀yin ò mọ́nítọ̀ èèyàn. Gbogbo ẹ̀yin wòlíì tẹ́ ń gbọ́ mi, pastor, evangelist, ẹ dúró táwọn èèyàn tádọ̀ àwọn ìgbà ìdínú tí wọn ò fi wá mọ tẹ́ ẹ̀ fi tí wọn fi wá mọ ṣe ń lóore. Ẹlòmíà ni wọn ò ṣe mí lóore. Ok, ó gbàdúrà fẹ́ nìkan sìn, bóyá ní ẹsẹ̀ ní 10,000, 5,000, 20,000 tàbí 100,000. Bó ṣe gbàdúrà fún tán, ó wá pọ̀ wá block line rẹ̀.
Kí ló dé?
Ó rẹ̀ ti gbowó, ó ti gbowó lóòló ti lọ fi ṣe. Ó yẹ kó o dúró ti n tó gbà náà. Gbogbo kíní yẹn Gbogbo kíní yẹn, ọrùn wa ló wà.
pé kọ́ mọ̀ yọ lẹ́nu.
Bó bá n tó gbà yẹn, ọrùn ẹ ló wà. Now, n tó yẹ ká máa ṣe ni pé ẹ dúró. N tẹ́mi máa ṣe ni pé mo máa ń mọ́nítọ̀ wọn dìgbà tí yes ṣe dé. Àwọn tí yes wọn ti dé nínú wọn ni ẹni tó bu ọlá sí mi lára.
Ẹni àwọn tálíkà, ẹni àádùn gbàdúrà fún jolówó lọ, kí ló fà á?
Ẹ ṣe.
Ẹni bí àdúrà wọn ti gbà, wọn ò ní kó mbẹ.
Ṣe rí òun lówó tó lówó, kì í ṣe ń sọ owó kéékèèké o, mo ń sọ owó ńlá ni o. Mo ní wọn lọ́wọ́ dáadáa. Àwọn tán lówó máa ń ní wòlíì tó pọ̀.
So kò ní mọ bí àdúrà wọn ti gbà.
Wọ́n máa ń ní, so tán bá rí pé confam, wọ́n so wọ́n máa ń like mi. So bẹ́ẹ̀ ṣe confam yẹn tó rí pé, ah, Ọlọ́run ló yín o, ẹ̀ẹ́dẹ̀ lójú kòkòrò, inú wọn máa ń dùn síyàn. Ṣùgbọ́n tálíkà tán bá ti ń dìde, tàbí ẹnìkan tó ní díẹ̀ tó bá ti lè ga sí i, kò ní gbàgbé yín o.
Kò ní fìyàn lẹ̀.
Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ní ó ṣe lóore. But tá a bá dúró tì wọ́n ńkọ́? Ìṣòro bú àwọn wòlíì tán di tán dà lẹ́nu tó kàkó wọn di ìdàkudà ni pé wọn ò ní dúró. Bóyá pé èèyàn 50 ni wọ́n tí wọ́n ní kó gbàdúrà fáwọn.
Wọ́n fẹ́ dúró.
Dúró tì wọ́n dìgbà títí yẹn gbà, máa encourage wọn, máa ru wọn sókè. Máa ru wọn sókè. Kì í ṣe pé ọkàn gbà tán ọwọ́ àkọ́ tí wọ́n lọ ń yọ ẹ́ lẹ́nu, wọ́n ṣe ní yọ ẹ́ lẹ́nu.
Níta yìí ń sọ ni pé ẹ ṣetán láti dúró ti ẹnikẹ́ni báyìí.
Ara mo ti ń ṣe tipẹ́. N tí mò ń ṣe nìyẹn tí Ọlọ́run fi dá mi lóhùn. Torí ń gbò pè mí, n tó sọ fún mi ni pé àwọn tí ìyà ń jẹ tójú ń pọ́n ni mo rán ọ sí o, ṣùgbọ́n tán lọ́lá bá wá, dá wọn lóhùn. Táwọn èèyàn ńlá bá wá, wọn á wá dọ̀ mi, màá dá wọn lóhùn. Ẹ wàá lè rí kí n torí ẹ̀ máa tẹ̀lé wọn kiri. Nítorí ọjẹ́ mi ní wọ́ ọ́fíìsì mi ní wálé ẹ̀. Wòlíì tèmi ṣe wòlíì tí ọlọmọ yalé sí mọ́ káàkiri. Máa kọ́ ẹ pé omi rè gbà ṣe bómi náà fi yalé sí mọ́, ìwọ náà lọ́mọ wọn nulẹ̀. Ní tí òun yáwọn èèyàn ni pé agbára Ọlọ́run tá a bá ti sọ̀rọ̀, agbára kan ti tẹ̀lé. Agbára tó tẹ̀lé yẹn kì í ṣe ń tá a lò tá a fi ṣe ló ń ṣe, a fi ṣàpẹrẹ ni.
Kábíyèsí Olódùmarè.
Àpẹẹrẹ la fi ṣe. Àpẹẹrẹ tá a fi ṣe yẹn ni pé Olúwa, wo nǹkan, wo nǹkan, a fi ṣàpẹẹrẹ. Ọlọ́run sọ pé kábíráàmù kó lọ fọmọ ẹ̀rú bọ́. Ó gbọ́ ọmọdé bí tó fẹ́ fi rúbọ, ó fẹ́ gbọ́bẹ̀ sí lọ́rùn, àgbo ti fọrùn apàǹtìrí. Ó ní wò mọ́pọ̀ ọmọ yẹn, ó ní n tó máa lò rí. Ṣé ti rí báwọn Ọlọ́run bí ṣe máa ń ṣe ìràpadà èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. And then àwọn kan gbàgbọ́ pé ààwẹ̀ nìkan ṣáá ni. Ẹlòmíì fífúnni ló yẹ kó ṣe, kọ́kàn ṣètọrẹ àánú fẹ́ nìkan, ọ̀nà dẹ̀ là.
Ẹ sọ nǹkan kan pa àtọrẹ àánú lọ́sẹ̀ tó kọjá tẹ̀ wá. Ẹ ló ṣe pàtàkì kéèyàn máa ṣètọrẹ àánú.
Òun gangan ni, òun ló dáa jù.
Tí wòlíì bá sọ bẹ́ẹ̀ fún yẹn, yóò rò pé ó fẹ́ dọ́gbọ́n gba nǹkan lọ́wọ́ èèyàn.
Ah, èmi ò wá tọrẹ àánú èèyàn. Ntẹ́mi gan ṣe tó wà nú ẹ̀jẹ̀ mi ni. Tí n bá jíṣẹ́ fún yín, gbogbo iṣẹ́ tí n bá jẹ́, tẹ́ bá bí àwọn èèyàn tí mo ti jẹ́ fún, wọ́n sọ fún yín pé tọrẹ àánú ni. Ìtọrẹ àánú ni, because ẹ rí ntàánú ń ṣe ó pọ̀. Agbára tí ń tẹ̀lé àdúrà, àánú ni. Ṣùgbọ́n tá a bá ń lo àdúrà, tá a ń lo agbára àdúrà, tí ò bá ti sáànú ń bẹ̀, kò sí tí ó ṣẹlẹ̀.
Fẹ́mi Kẹ́hìndé ó lóòótọ́ lọ̀rọ̀ tẹ́ ń sọ o. Adéọlá Adénírègún ó ní òun gba ọ̀rọ̀ yín gbọ́ lóòótọ́. Ọlọ́pọ̀lọpọ̀ wòlíì mi ọlọ́lájẹ tán ni wọ́n. Ó ní wọn ò wá mẹni tó jẹ́ pé wọ́n ó ti ara rẹ̀ róore ńlá.
Ẹ ìṣòro Ìṣòro nù.
Ó ní wọn ò ní mọ̀.
Ṣé mo ṣe rí wáyé, mo ṣe wà níwájú yín, wọ́n pè mí jọ́ kan pé kí n wá.
Ọ̀sẹ̀ kan péré lẹ fi gbàdúrà fẹ́ni ó gbé mọ́tò fún yín yìí.
Kọ̀ọ̀kan tí ẹ̀ tọ́sẹ̀.
Tó sì
ti ẹbí já jọ́kẹ̀ẹ́dógún tí ń wà bílẹ̀.
Ẹ sì ti pè mí láti.
Mo ti pè tipẹ́, mo sọ fún yín, èmi gbọ́dọ̀ pé yín, mi ní gbé wọnú ilé mi láì sọ fún yín. Àìmí ò ní ṣe o. Tí ò yẹ ẹjẹ ń ṣàṣírí kan fún yín.
Ẹni gift tẹnìkan bá fún inú ètò, tán bá fún pásọ̀ ní ètò yín, gbogbo àwọn pásọ̀ yẹn náà kàn máa gbọ́ báyìí, ẹ̀yin lẹ bíìdì orúkọ yín, gbogbo èèyàn mọ̀ pé ẹ jó lóòótọ́, pé ẹ lórúkọ rere. Orúkọ rere yín lèmi wá sórí ẹ̀ wá ṣètò. Náà ńgbà ń bá wá ṣètò lórí nínú orúkọ yẹn, orúkọ tèmi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe bí ìdí ẹ̀ mọ́dún tẹ́ ti ń bá yí, mọ̀ bẹ́ẹ̀ ṣe ń kó jọ tí gbogbo àwọn èèyàn tán fi ń fẹ́ràn yín.
Sọ̀ ń gbọ́? Ẹ̀yin wòlíì tí wọ́n ń mẹ́sùn yín wá, ṣe ń gbọ́, ṣe ń gbọ́rọ̀ tí bàbá yìí ń sọ? Irú àwọn wòlíì báyìí la fẹ́ lórí ètò yìí. Ẹ̀ ń sólẹ̀.
Náà bí wọ́n ṣe wá mú, bọ́n bá ṣe wá fún mi lẹ́bùn, ní tí ò yá àwọn èèyàn ni pé ẹ̀bùn ńgbà míì ẹlòmíì yóò fún yín, yóò ṣètọrẹ àánú fún yín, ó lè dọ́là kan lò.
Wọ́n lo ẹ̀bùn yẹn against èèyàn.
Wọ́n lè lò pé ó lè dọ́là kan gbé dìde pé kó lọ tako yín pé n tó ń fún yín, ẹ fi nǹkan gbà lọ́nà.
Ẹ́? A máa rí bẹ́ẹ̀.
A máa rí. Èmi ò wá pè yín pé ẹnìkan fún mi ní nǹkan báyìí o. So ń gbọ̀n bá pè yín pé ẹ wàá sọ pé mo gbọ́ gbogbo ohun tí n bá ṣe nínú prógámù yìí, gbogbo ẹ máa pè yín bí mo ṣe ń gbà mí nù.
Kábíyèsí Olódùmarè.
Because iléeṣẹ́ yìí, iléeṣẹ́ ńlá ni.
Ṣé bẹ́ẹ̀ sì ṣe ń ṣe pẹ̀lú àwọn fámìlì yín nù ilé náà ni pé inú kan lè jò báyìí?
Màdámù Màdámù mi, ó mọ̀ mí, ó pẹ́ kó tó yé màdámù mi.
Ṣẹ́ẹ̀sì lè kó jọjọ báyìí, èyí tẹ́ ẹ̀ nínú kankan tẹ́ ẹ lè fọ̀rọ̀ pamọ́ sí?
Mo lérò mo léèyàn nù ìjọba, àwọn èèyàn pọ̀. Ẹ kọ́ àwọn kan fẹ́ gbòòtọ́, kì í ṣe gbòòyàn lọ fẹ́ gbọ́, àwọn kan fẹ́ gbòòtọ́. Mo láwọn èèyàn, àwọn èèyàn wà àwọn èèyàn wà, àwọn ní àwọn mo fẹ́ sẹ́ẹ̀rí, mo fẹ́ kí ìran ok, gbogbo wòlíì èké tá à ń kígbe, ṣe báwọn èèyàn náà lọ fún ọ lówó.
Àwọn tó fẹ́ gbòòtọ́ lẹ́yìn fẹ́.
Àwọn èèyàn ní tẹ́ ẹ̀ bá fún wọn mọ́, yóò rẹ̀ wọ́n. Ẹ̀yin lẹ́yìn ẹ̀ pàwọ́ wọn. Ẹ ìwọ ń bẹ̀ yẹn, 1 million lówó ẹ̀, ó bì pé kí ló fẹ́, kí ni pé kí ni tẹ́lẹ̀ omi bá ní wà Ẹnu wọn á
Èèyàn lè bí wòlíì báwo? Ẹ bá sọ̀rọ̀ òdì sí yẹn, tí wòlíì bá yí ọ̀rọ̀ padà.
kò lè ṣe ẹ mọ́jọ́ tí mo ti ń lo rédíò tí mo ti ń sọ̀rọ̀ lórí wòlíì èké, wọn ò lè fọwọ́ kàn mí.
Ẹ́?
Ẹ arán mi sí wọn ni. Tèmi ọba bá sọ̀rọ̀, ta ni ó bá sọ̀rọ̀? Ta ni ó bá sọ̀rọ̀? And then ìgbàkigbà tẹ́gbìn bá ti gùn wọ́n, ó ti gùn èmi náà.
Ẹ́?
Ó ti gùn mí. Ìgbà míì tó bá dédé dọ́dọ̀ mi, màá dédé gbé nọ́mbà, màá pè wọ́n. Tó bá náà gba mọ́tò láwọn, báwo lẹnìkan sì sọ pé Ọlọ́run ní mọ́tò ẹ̀ fi ṣe? Ṣé èmi lè dé ilé wọn, mo lè dénú kọ́mpáàdì wọn kí n sọ fún wọn pé kọ́mọ ìjọ dénú kọ́mpáàdì kan lọ́lọ́run ní mọ́tò wọn fi ṣe kán dá lóhùn? Ẹlòmíì, ìyàwó ẹ̀, ìyàwó pásítọ̀, ọkọ ìyàwó ló mú lọ́dọ̀ ọkọ, ọkọ ló ó mú ìyàwó mọ́kọ lọ́dọ̀ pásítọ̀, àwa lẹ̀ mọ́ ìyàwó jọkọ lọ. And then before kẹ́tọ́ mọ́ ti ń ṣe, ìdọ̀tí ó ti wà láàrin wọn. Orúkọ yẹn wọ́n fi ń borúkọ wòlíì. Àwọn kan wà, wòlíì ni wọn ò fẹ́ sọ̀rọ̀ bí wòlíì mọ́ torí èrí tó ti wà ní orúkọ yẹn.
Ebe náà bàbá Adébóyè tẹ́ ń èmi ò pé pásítọ̀, èmi ò pé kinní kan.
Ah, Wòlíì ni wọ́n. Ta ni ó sọ fún pé pásítọ̀ Kúmúyì ṣe wòlíì? Wòlíì ni Adébóyè, wòlíì ni. Ṣùgbọ́n torí èrí tó ti wà ní orúkọ yẹn ìlọlọ́run ṣe pé àwa jáde ní Deeper Life pé ọ̀ya ìran wòlíì àti tó ti kọ́, ọ̀ya lọ́mọ kọ́ wọn. Ok, ẹ wo bí mo ṣe wà yìí, ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ ṣẹlẹ̀, àwọn ọmọ ìjọ wa, wọn ìdọ́dọ̀ mi.
Ah ah.
Ìgbà míì mo sọ fún yàrá mo ṣe mo difficult ni, òótọ́ yìí ni o. Àmì ò ní tán èèyàn kankan láyé o. Mo sọ fọlọ́ mo tó bá gbà mí nù gbèsè, àwọn gbèsè alájẹfẹ́ kú ni, alájẹkán lọ́rùn ni.
Kí lẹ̀ ń fi gbèsè ń rà ń gbà náà tí gbèsè fi
Mo kọ́kọ́ ń ta mọ́ṣíìnì ní Mọ̀dákẹ́kẹ́, mo ta mọ́ṣíìnì. Pásọ̀ mo kọ́kọ́ ṣe ní 1991 wọ 2001. Mo fẹ́ má rí wàhálà dé mbẹ́ ni wọ́n dá mi dúró. So ngbọ̀n dá mi dúró, ìjọ méje mo ti dálẹ̀, àwọn ọmọ ìjọ yẹn wọ́n mọ̀ gbọ́ báyìí. Ìjọ méje mo dálẹ̀ lábẹ́ ìjọ yẹn, bó ti dá mi dúró ni pé kí n máa lọ. Àwọn afi mi sábẹ̀ bá wí, mo fẹ́ marry, headquarter mo ti rí ìyàwó ní branch tàwa ní Mọ̀dákẹ́kẹ́ àtàgbègbè ẹ̀. Wọ́n ní kí ló tí ń fẹ́ nú àwọn níbi wàhálà tí wà ní wọn lọ sọ pé mi fọ́ọ̀kà wọn, èmi ò bá wọn ní nǹkan kan, mo fọ́ọ̀kà wọn. And then àwọn abàmì wí, 6 months mo lọ lábẹ́ bá wí, ara wàhálà tá à ń wí fún adarí nu. Ẹ̀yà adarí tẹ̀yìn sí bẹ́ẹ̀ lọ change o. Ẹ sọ lọ́run, ẹ má máa báyà òbí ọlọ tọ́lọ́ bá fẹ́ bá ewé ńkọ́. 6 months mo lò lábẹ́ bá wí, lẹ́yìn tí mo lò tán, wọ́n ní máa lọ. Mo dẹ̀ ti owó mi dájọ́ méjèèjì lẹ̀ àti bẹ̀rẹ̀ pẹpẹ tí mo ti bẹ̀rẹ̀ sẹ̀ránṣẹ́ lọ́lọ́run ti ń bùkún mi torí mi ò wá nǹkan fúnra mi. Bàbá, owó lè pọ̀ ní àkáǹtì mi kí n mọ̀ náà wà náírà mẹ́, n mọ̀ ronú bí n ṣe fi tọrẹ ni. Èní ìbáyọ̀, àwọn èèyàn tó fẹ́ ṣe star, àwọn afọ́jú, àwọn aláìní, mo gbọ́, mo ti mo ní ẹgbàá. Àǹdẹ́ kì í ṣe pé mo ní rẹpẹtẹ o, ṣùgbọ́n gbogbo tí n bá ní, àwọn Ọlọ́run ti sọ fún mi pé àwọn tán kù díẹ̀ káàtó náà ni.
So ti yé now, ìgbà tí mo á ń wò ó, àwọn á dá mi dúró, bọ́n sì dá mi dúró, mo á kò ń bi iṣẹ́ ìrànṣẹ́ yẹn. Kíkó tí mo kúrò mẹ́ẹ̀ tán ti ní máa lọ, nbọ mo ti fẹ́ bẹ̀rẹ̀, nbí gbèsè ti bẹ̀rẹ̀ nù o. Ọlọ́run fẹ́ lò mí, èmi ò mọ̀. Ó wù mí, mo bá wọbẹ̀ tẹ́lẹ̀, kì í ṣe pé mo confirm pé mi ẹ mọ̀, ọmọ èké ni màá jẹ́ ní 1991.
Ìpè yín ò tí confirm.
Èmi ò mọ̀ ń pa ẹ̀, ó wù mí, mo ní tara wọbẹ̀ ni. And then ìgbà tí wọ́n mọ̀ á kúrò ńbẹ̀ tán, mo á dẹ̀ ti ń ta machine. Ẹ ó wà nínú tí n fi lè gbàgbé Sunday Igboho. Ẹ mọ̀ pé wọ́n mọ̀.
Ẹ mọ̀ Sunday Igboho. Ẹ̀yin náà mọ̀ ṣe báyìí nù, ẹ mọ̀ hàn bọ̀n lórí.
Ẹ̀rọ Èmi ò mú bọ̀n, but mo máa ń mú agbára Ọlọ́run. Ìbọn náà wà táwa ọmọ ọlọ́mọ mú.
Ẹ́?
Ẹ ó yàtọ̀ sí ti ọ̀rẹ́ wa mú. Ìgbà tí ọ̀tá bá wá tán, bá ní àwọn fẹ́ irú ẹ̀yin tẹ́ ń bá mi ṣètò, tẹ́ ń bá mi.
Tẹ́ẹ̀mọ̀ jagun lọ́nà ẹ̀mí.
Àmọ́ yìí lù, àmọ́ yìí lù ẹni nínú ẹ̀mí.
Ẹ́?
So ẹ mọ̀ tó ṣẹlẹ̀, mo wá ń ta machine, ibẹ̀ mo ti mọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ìgbà tó wá wá sínú àjọ mọ́ra dáadáa, asúnmọ́ra wọn. Ọ̀gá wọn kan wà ń gbà yẹn tó gba àwọn mọ́tò lọ́ọ̀ mi. Àwọn àǹjà Mọ̀dẹ́kẹ́ wá fẹ́ pa mí ní mi ṣe lè gbàgbé Sunday Igboho láyé mi.
Wọ́n fẹ́ pa yín Mọ̀dákẹ́kẹ́.
Mi ì lè gbàgbé ẹ̀. Gbogbo ìgbà tí n bá ti rántí, ah, màá ní Ọlọ́run, ẹni lọ́lọ́run dẹ̀ lò fún mi o. Torí ẹ̀ kò sẹ́ńtẹ́ lè fojú ríran nígbà yẹn, kò sí nǹkan kan, kò sí nǹkan kan nínú gáràjì náà wà lọ́bàndé, nothing. Ọ̀gá ẹ̀ ti mú mi mọ́lẹ̀ báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ ṣe fọ́ gíláàsì mọ́tò lé lórí torí pé kò rówó mọ́tò tí mo fún un láwìn san níbi gbèsè tí ń wá nu o. Ó wá fẹ́ pa mí nígbà tí àwọn ọlọ́kadà àtwọn mọ́tò ń jà, èmi ń jáde lọ bó ṣe mú mọ́lẹ̀ nu, gbogbo ẹ̀jẹ̀ ti wọ́ ẹgbára mi. Ó kàn ní ẹ lọ gbé kinní kan wá, ẹ lọ gbé n lè dárúkọ ká má dárúkọ lọ. Ó ní ọ lọ gbé kinní kan fi pa mí lẹ́yìn tó fọ́ gbogbo gíláàsì náà. Sunday Igboho ló gbé mi jáde, ọmọ ẹ̀yìn ẹ̀ ni.
Lẹ́ni yẹn?
No, ọmọ ẹ̀yìn commandant Sunday Igboho.
Nígbà náà?
Bẹ́ẹ̀ ni.
Commander yẹn ń kọ́ báyìí?
Ó ti ń rò pọ̀ wà láyé mọ́.
Ẹ́n?
Ọmọ ẹ̀yìn ẹni. So òun ló gbé mi jáde. Bó ṣe gbé mi jáde nínú ẹ̀jẹ̀ tán tó gbé tán ìpa mi débẹ̀, ó wá gbé mi jáde nínú ẹ̀jẹ̀.
Ẹ máa gbàdúrà fún Sunday Igboho.
Ah, mo máa ń gbàdúrà fún un.
Ẹ́n?
Ìfún mo mọ àtijọ́ sọ̀rọ̀, mo ti lọ bẹ̀ bí ẹ̀ẹ̀mejì tí mo lọ kí. Mo ní n tó jẹ́ wá.
Ǹjẹ́ ẹ mọ̀ mí mọ́ báyìí?
Mo ní ọ̀ràn tí alàgbà ni mo ń pè mí ní baba Sunday Igboho, alàgbà ni mo ń pè mí. Mo ní tí mo ṣe wá, mo ní gbogbo tí n bá dà lé ní n tẹ́ ẹ ṣe fún mi pé ẹ jẹ́ kán pa mí mọ́nu mọ́tò. Mo lé mi ọ̀wà wọ́wọ́ o. Wọ́n bí mi, wọ́n ní kí ni mo fẹ́? Mo ní mi ì fẹ́ anything.
Ah.
Ah, níbo? Èmi ọmọ ń sojú kó n tẹ́mi máa ń bá ká mọ̀ jù yẹn lọ. Tẹ́ pẹ́ lómi ní ibẹ̀ ni ọlọ́mọ sùn. Géètì tí tó ń fi yẹ̀yẹ́, tó ń fi omi, tó ń fi sàn níta, ibẹ̀ ni ọlọ́mọ sùn. Èmi ò forí ara mi rún.
Alàgbà yẹn tún dé nìyẹn.
Èmi ò forí.
Tí ọmọ wọn sọ gbàgẹrẹ gbàgẹrẹ.
Wọ́n ti wo inú mìíràn.
Ó tún dé nìyẹn.
Wọ́n ti wo alẹ́ ti géètì mọ́ lọ́wọ́, ẹ bá ti géètì fún ẹ sọ pé nsìnlé.
Sunday wà síbẹ̀.
And then ọjọ́ tí mo wà ọjọ́ tí mo wà ń ta bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta tí mo lọ, ọjọ́ tí mo wà ń ta, mo wá lọ ọbẹ̀.
Ọ̀rọ̀ èyàn èṣù. Àfi téèyàn bá yẹ̀yẹ́ ara ẹ̀ lókun.
Ẹ ó ní ẹja làgbọ́ wọlé, ẹja làgbọ́ wọlé. Mo dẹ̀ wọlé, àjọ kíra. Yàrá wọn náà ti lọ rí mi.
Kábíyèsí Ọlọ́run.
Ìsàlẹ̀ náà ti ń ráwọn èèyàn, wọ́n mú mi lọ yàrá wọn. Ìgbà táwọn ọmọ yẹn rí pé à ń pẹ́ yàrá jù, wọ́n yà wá òkè. Ó ní gbogbo yẹn sọ̀kalẹ̀, ó lóun wà pẹ̀lú alágbà.
Wọ́n yàwọ́ òkè.
Wọ́n pé
Àmọ́ tó ṣẹlẹ̀ o. Ọkùnrin tó wọṣọ ṣẹlẹ̀ wá ẹ̀kọ́ mọ̀ pé ọ̀dọ́gbọ́n wa mú un ni.
Èmi nìkan náà dẹ̀ mú, èmi nìkan náà lọ dá lóun lókè yàrá bí wọ́n sùn sí. Ẹ̀ẹ́dẹ́jọ́ sọ̀rọ̀, mo ní ntẹ́ ẹsẹ̀ ń gbà yẹn, mo nígbà tí n bá sì wà láyé mọ̀ rántí.
Nọ́mbà bàbá wòlíì ló wà lókè fọ́tò bí wọ́n ti ń sọ̀rọ̀. Ń bọ̀ bá wo orí fóònù ẹ, ó rí nọ́mbà bàbá wòlíì ń bẹ̀ ẹ, +2347084742061. Òun náà ní WhatsApp, +2347084742061 tàbí +2348160068782, +2348160068782. Ẹ pé bàbá wòlíì. Bàbá, kára láyọ̀ ká pàdé ń re, àní dolódè lẹ́yìn ara wa.
Àmín.
Mo gbádùn yín púpọ̀ lónìí. Àwọn èèyàn kún orí pápá èpè tí mu Torí wọ́n ń gbádùn ọ̀rọ̀ yín.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ ọ ń wọ̀ wọ́n lákín ẹ̀mí. Ẹ bá ń gbàdúrà fún Sunday Igboho kẹ́ ẹ tó lọ.
Ọlọ́run, mo gbàdúrà, Pé ìránṣẹ́ tí ń jẹ́ Sunday Igboho, kí Ọlọ́run tí máa ń yọ ni kó máa yọ ní orúkọ Jésù.
Àmín.
Mo béèrè fún ẹ̀mí gígùn fún ìránṣẹ́ yìí. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Amen.
N tó ṣe ń pa tèmi ni mò ń sọ pé ó gbà mí lọ́wọ́ ikú. Kò sẹ́ni tó lè dá gbàǹjọ́ náà. Ó nìkan ló gbé wọn agboolé, ó dẹ̀ gbé wọn bẹ̀, ó ní kí n tètè wà bí n ṣe sá lọ.
Kábíyèsí Ọlọ́run.
Bí mo ṣe bọ́ lọ́wọ́ ikú nu. Mo gbàdúrà pé gbogbo ẹni tí bá ń fi kú wẹ́ kiri, Ọlọ́run tí máa ń fi agbára mú àwọn afipámúni kú, kọ́lọ́run ó fipá mú ọ lórúkọ Jésù.
Amen.
Mo dẹ̀ gbàdúrà pé gbogbo apáta níbi tá a fẹ́ lọ yìí, ọ̀run ni o, èmi fẹ́ dọ̀run kẹyìn ayé. Gbogbo àwọn wòlíì tán gbétò yìí, gbogbo pátá, kọ́lọ́run ó jọ, àti pásọ̀ àtọmọ ìjọ, kọ́lọ́run ó jọ kó fààyè gbà wá kárí ọ̀run tuntun lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí.
Amen.
Gbogbo ẹ̀yin tí ẹ bá ti pè mí tàbí tí mo sọ́nà fún, kí kó tó di ìwòyí ọ̀la, ìyanu ó ṣẹlẹ̀ láyé yín.
Àmín.
Iléeṣẹ́ ò ní dàrú.
Amen.
Yóò máa pọ̀ sí ni.
Àmín.
Ẹ̀mí tẹ̀yìn lógún lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹnìkan ò mọ fáìdì lójú ọ̀run.